Of Lagos.
What goes around will surely come around. What goes around will surely come around. What goes around will surely come around. Oh, law of karma, àbọ̀ wá bá. What goes around will surely come around.
Ẹ́ ó yá, kò sí wàhálà, ó yá, pòwe, kó o fi Yorùbá pòwe láwùsá, ó yá.
Ah, wallahi, I go talk away like three to five. Why I go talk am well well for mouth.
Ó yá, máa tọ̀kẹ̀.
Yoruba, I talk one thing, I talk say, hey, yawa. Àìlélà wo ká tó sàwọn ní òkúta.
Wọ́n á sọ ẹ́ lókùúta lápọlọ ká tó sọ ẹ́ lókùúta, wèrè wèrè làwọn ká tó sọ ẹ́ lókùúta. Ó yá, tún pa mí, mò ń gbọ́, ó ti gbòdo.
Okay. Another one I talk say, igi gogoro má gùrì lójú àti akẹ́sọ̀ kòrì lé àti wo.
Òkè sokori kọ́, ó ṣe fòkè ìyàgàtú láti wò ó ti gba 1 over 100.
1 over 100.
Ẹ̀hẹ́n.
I be weary, I dey craze sometimes. Say you, I fit talk am for Hausa. You, I fit talk am for Hausa.
Ah. Hey, lẹ́yà ká sọ àmàlà. Àṣewẹ̀rẹ̀ tiẹ̀ tó mọ̀ tí wọ́n rẹ̀. No network.
Hey!
Èyí kálá lè sáfẹ́ wò dèbú lè ṣí.
Kí ni sáfẹ́ èkó?
Who dey here?
Tani? Tani?
Tell her say I dey craze for head, I no fit talk for mouth.
Ah, Aboki. Ọ̀gá, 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 ọ̀gá.
Sorry. Sorry.
Ọ̀gá.
Ọ̀gá.
Ọ̀gá. Ah, ọ̀gá.
No network. No network. Ọ̀gá òkè mọ́tò wà ní. Kí ló ṣọ̀gá wọn gbé mọ́tò wà ní?
Àwọn ti wọ́n ti gẹ̀ẹ́tì. Sílẹ̀, sígẹ̀tì, sígẹ̀tì. Open the gate. Oya, open the gate. Open the gate. Open the gate. Open. Oya, àbọ̀ kíta lọ́tà. Lọ́tà, lọ́tà, lọ́tà.
Go your position. I say, Oga, I dey go look for that. I sit there. Okay. Go your position.
Ọ̀gá. Ah, position.
Kẹ́mi. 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 Ah, Kẹ́mi. Kẹ́mi, no. Kẹ́mi, Kẹ́mi, wake up, Kẹ́mi. Kẹ́mi, Kẹ́mi.
Òfìrí rẹ ló sì ń rí, yóò bá ọ lálejò ní kò pẹ́ kò pẹ́ pàápàá. Ẹni ó kú ti kú, èèyàn ò ti kú, àmọ́ ẹni ó sì wà, àwárí lọ́ọ́ wà.
Kẹ́mi. No, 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 no.
What goes around will surely come around. What goes around
Mummy àti daddy à ń jáde. Ẹ̀hẹ̀n, ibo ni wọ́n wà? Oh really? Ó mọ nǹkan. Tá a bá ti dé, so màá pè ẹ́, wà lè tètè máa bọ̀. Alright. Take care. Bye.
Ewa, are you set?
Yes.
Tàbí kankan bẹ́ẹ̀, then I will blame you for that.
Okay.
Ìwọ ló ní ká má lo kúkú máa bọ̀.
Be alright, I'm okay.
Okay. Are you guys set?
Yes, sir.
Check ready?
Yes, sir.
Ọ̀rọ̀ ọ̀nà fún mi ti tán lẹ́wọ̀. Okay.
Mo ti dáná tán, mo ti sọ́njẹ́ gbẹ tí ó ti wà yìí lọ́jà.
Oúnjẹ báwo ni?
Mi sọ fún yín pé kí ẹ má sọ oúnjẹ, à ń jáde.
Ẹ sẹ̀mó náà ni mo rò.
A fẹ́ jáde, a fẹ́ jáde.
Ẹja dídín. Ẹ tó bá jẹ́ ẹja dídín náà ni gbogbo ẹ̀ náà ni mo ti.
Baby, má stress ara ẹ. O ti wá? Ìwọ ló like ẹ ni. Ìyẹn woman yìí. Ebi ò rí lè like ẹ tó yẹn nínú ilé. Tó bá fi dídà tí má ti lè dànù. Ẹ bọ́. Tí ẹ ò bá fẹ́ kí n ṣe nǹkan tí mo máa ń ṣe fún yín fún yín. Okay?
Amen.
À ń jáde. Ẹ ṣọ́ra yín.
Ẹja dídín ni mo dín.
Let's go there. Let's go. Guys, let's go. Let's go.
Ẹja dídín náà ni mo ṣe.
Ọ̀gá. Ee, àbí ìròwú wà láwùlé lé nígbà tí mo sọ pé mo rò sẹ̀mọ́, mo ti dẹ́jà dídí sí i, kí ló wá ló fọ̀ mí nínú yẹn? Ọ̀gá yóò tiẹ̀ fẹ́ràn mi mọ̀ nǹkan tí mo gbàgbọ́ wọn.
What goes around surely comes around. What goes
Ó ti tó bí ọjọ́ mélòó kan tí sister mi ti ń pè mí. Actually, mi mọ nǹkan tó ń pè mí fún, but wọ́n ní kí n yọjú sáwọn as soon as possible. But mo dẹ̀ ń try láti explain fún wọn pé I'm a very busy man at work, pé kò sí irú àyè yẹn, pé bóyá mo tiẹ̀ lè yẹ. But wọ́n ṣe ń sọ fún mi, wọ́n ní pé mo gbọ́dọ̀ rí àwọn ni ní kíákíá kíákíá ni. So mo ní kí n sọ fún wọn.
Ah.
Bẹ́ẹ̀ni sir.
Kí ni nǹkan tí ó ṣe sister yẹn?
Mi wọ́n sọ pé nǹkan kan ṣe àwọn, but wọ́n kàn ṣáà ní kí n yọjú sí àwọn ni.
Ah, ìgbà wo ló wá ń lọ?
Mo ń ro ọ̀la sir.
Ọ̀la yìí?
Bẹ́ẹ̀ni sir.
As in tomorrow?
Bẹ́ẹ̀ni sir.
Why tó wá jẹ́ pé ìsìn ló ṣe ń sọ fún?
Ẹ sà, mo ń try bóyá mo lè yẹ because mo mọ̀ bá busy gan with work here and there, but wọ́n ṣe ń pè mí, in fact wọ́n sì pè mí láàárọ̀ yìí.
Well, I trust you. Mo mọ̀ pé tí ò bá important ò ní sọ wípé o fẹ́ lọ kíákíá kíá bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
How many days ló fẹ́ lò bẹ́ẹ̀?
Mo ń wo bí 2 to 3 days ní sir.
2 to 3 days ló fẹ́ lò bẹ́ẹ̀. Ọ̀la ló dẹ̀ ń lọ, àbí?
Bẹ́ẹ̀ni sir.
Ok. Kò lè mọ̀ pé mo really understand ẹ̀ gangan. Máa padà wá sí ọ́fíìsì ní Friday, jẹ́ kó jẹ́ Monday. So wà lè take more time pẹ̀lú.
Ẹ ṣé sir.
Okay.
Very much, sir.
No problem.
Yes, sir.
Ok, má lọ. Ah, mo ti ń wá time náà tó máa mú wá sí ọ́fíìsì ẹ̀ tẹ́lẹ̀ gbà. Go through ẹ̀. Àwọn iṣẹ́ tẹ̀ ṣe nìyẹn sà. Ẹ yẹ̀ wò dáadáa.
Okay.
Ìyẹn kéré o, yìí máa wò mí o. Ẹ máa jẹ́ kó busy gan, ó mọ̀ pé ò ní wá sọ́fíìsì mọ́ látọ̀la lọ.
Kò sí problem, sir.
Mo fẹ́ gbéṣẹ́ ka ẹ̀ láyà. Gbà.
Sí wàhálà.
Go through eléyìí náà.
Okay.
Go through eléyìí náà.
Agbẹjọ́rò mi ẹ̀ máa ṣe
Ajani. Ajani.
Ó jẹ́ ènìyàn ló dúró ìbá tí máa. Ẹ kí lọ wá wá bí wá, kí ló ṣẹlẹ̀? A wo, kí ló lè tó gbá fún mi? Ṣó ń jẹ lélẹ́yìí? Wàá bọ́lá fún òní fẹ́ràn, ṣé mo jẹ́ bí ọmọ kékeré ni? Ah, ó yẹ kí mo fẹ́ mi kò lè yé mi o.
Ẹ ṣé wọ́n ló máa sọ fún mi pé kí n ṣẹ̀wà sí nǹkan tó ga ní kí n ṣe nìyẹn? Ṣé mi wọ́n ló ṣe máa sọ fún mi pé kí n lọ ṣẹ̀wà sínú ráìsì? Èmi ò ṣẹ̀wà mọ́ ráìsì ò tọ́lọ́ gọ̀ sọ fún mi pé kí n ṣẹ̀wà.
Ǹjẹ́ ọ̀rọ̀ ìwà kọ́ ni mo ń sọ o. Mo ní oúnjẹ yìí ó kéré, kò lè yó mi níkùn.
Wọ́n láwùjù.
Ẹ̀hẹ́, o mọ̀ wàá bóúnjẹ mọ́là odù, ó fi pọ̀ gbóúnjẹ fún mi, oúnjẹ yòókù mọ́là odù ó máa kún báyìí kínní kan. Ṣé mọ́là odù ló ń rún ẹ ni?
Ẹ́.
Mọ́là odù ló ń rún ẹ.
Àwọn ta ló sọ bẹ́ẹ̀?
Tó sọ pé kí ni?
Kò yé mi ni.
Oúnjẹ kò lè yó mi, ó kéré.
Ṣé oúnjẹ eléyìí?
Ẹ.
Oúnjẹ eléyìí?
Ẹ.
Ipò ti pọ̀ jẹ́ ọgọ́ ipò ti sọ fún mi ipò ti pọ̀ jù ipá ti dínkù máa gé mi níjẹ́ kó pọ̀ tó bá mi ò mọ pípọ̀ tó ń sọ nìyẹn.
Kò sí wàhálà, Sókótó mo ti fẹsẹ̀ rìn wá. Wo, oúnjẹ yìí kò lè yó mi, ó kéré. Ẹnu mi ó kéré, oúnjẹ yìí ó kéré.
Ẹ́ẹ̀, oúnjẹ eléyìí?
Ẹ. Ẹ.
Oúnjẹ eléyìí?
Ẹ.
Eléyìí kéré.
Ẹ.
Ẹ ń bò lóúnjẹ oúnjẹ ọ̀hún sí gan.
Ẹ wá bíbà. Mo ní kánkẹ́rù tó bẹ́ẹ̀ gbá bọ́ọ̀lù.
Ẹ? Ẹ́.
Ẹ.
Ọkì yẹn.
Gbà mi ò jẹ.
Kí gbé lọ fọ́gà.
Ẹ.
Kí gbé lọ fọ́gà.
Ẹ. Kò sí wàhálà. Ó fẹ́ gbé lọ.
Ẹ?
Ó fẹ́ gbé lọ.
Ẹ mọ́ gbé lọ fọ́gà ni.
Lọ gbé fọ́gà. Ó gbé fọ́gà.
Ẹ ń gbà tó mọ̀ kó láyé kí ló wà kí ló ń braga kí ló ń ga àbórí ń ta ẹni. Sórí ń ta ẹni.
Irọ́, ọrùn ló wọ̀ ẹ́.
Sórí ń ta ẹni.
Torí bá tọ́ tán kọ́rùn wọ̀.
Orí ta ẹni.
Ó ṣe múra bẹ́ẹ̀ tó ṣiṣẹ́ ìjọba.
Orí ń ta ẹ. Àbórí ń ta ẹ. Máa fún ẹ nígbà mo fẹ́ lé wọ́n láwùjọ lọ́wọ́.
Áùdù olórí burúkú, wọ́n ní ẹ mọ́dà mọ̀ọ́lù ńlẹ̀ yìí mọ́, ẹ ṣòfò pẹ̀lú mọ̀ọ́lù yìí. Wèrè oúnjẹ tó ló gbé wá fún mi ṣá.
Adéọba, mo ní kó check ẹ̀ ń sìn yìí. Are you sure? Okay, ma get back to us. Má pè sí, má pè.
Hello, sir. Hello, sir.
Hello, Shayo.
I'm fine, sir.
Ah, Ẹ ó máa tán, ó máa tán. A gbọ́dọ̀.
Kí lẹ sọ, sir? Kí n máa bọ̀ lọ́fíìsì nísinsìnyí?
A gbọ́dọ̀ dé Àbújá lálẹ́ yìí o, torí àárọ̀ ọ̀la ni meeting yẹn, so mi ì dẹ̀ fẹ́ miss ẹ̀ rárá, mi ì tiẹ̀ fẹ́ late débẹ̀.
But sir, mo sọ fún yín pé mo fẹ́ travel, ẹ dẹ̀ ní kò sí problem.
What are you saying? Kí ló sọ? Tó padà máa bọ̀ lọ́fíìsì jọ, kí ló ṣe?
Okay sir, okay sir. All right sir. Mo ti ń bọ̀, mo ti ń bọ̀ sir, mo ti ń bọ̀ sir.
Better.
Ah! Tí wàhálà wò lélẹ́yìn náà, ṣé bí mo sọ fún wọn pé mo fẹ́ travel, ó dẹ̀ ní kò sí problem. Kí tún wá ní pé kí n máa bọ̀ lọ́fíìsì, ó ní nǹkan tá a jọ fẹ́ ṣe.
Ó nìyẹn sìn ibi tó kó gbogbo àwọn document yẹn sí, mi ò mọbi tó wà. Ṣáà máa máa fọwọ́ rárá ní Àbújá ni, àbí kí ló ń bá mi sọ?
Ọ̀gá wo mo ní náà báyìí tó lọ? Ọ̀gá wo mo ní? Kí ni mo má lè ní àsìkò tá a rí ẹ pé kí n fi sinmi? Ah! Ooo! Ah! Tí èèyàn fẹ́ lọ nísìnyí, onílera ayé lọ mọ́.
What goes around surely comes around. What goes around surely comes around. What goes around surely comes around. Oh, love
Kọjí.
Àǹtí ẹ̀wà.
Ẹ wo mọ́tò lẹ̀ fọ́ táyà ní táyà dọ̀tí báyìí.
Àǹtí ẹ̀wà, ní tẹ́mi ò faramọ́lẹ̀ ń ṣe wọn o. Ẹ ṣe amọ̀dé lúpọ̀ mọ̀ sápà tábà mọ̀ fi lọ́rin wọ́fà ọba lẹ́yìn sọba tí ń wẹ́lá wà ní. À ń tẹ́sán mi ní pé tọ̀ kí n lọ nu mọ́tò, ẹ sọ pé kémi fọ táyà o.
Will you shut the fuck? Tẹ́kọ̀ pariwo òṣì tẹ́ ka nonsense lẹ́nu yìí. Oh, mi ò sọ pé kẹ́ fọ táyà. Ó dìgbà tí wọ́n sọ pé kẹ́ fọ táyà kẹ́ tó mọ̀ pé yẹ kẹ́ fọ ogun mọ́tò.
Rárá.
Àbí?
Èmi ní kémi ṣe bí bàbá ìbò ni o. Bàbá ìbò tó bá fọnú mọ́tò kò ní fọ́, tó bá wọ̀ta kò ní fọnú. Ọ̀gá rẹ̀ wà máa pọ̀rọ̀ bí kí fún rẹ̀ ọ̀já ní ọwọ́ àmọ́ owó ìfọ́kà ẹ̀ sán.
Will you shush? Ṣé mo pé stupid? Ṣé mo?
Ìmọ̀ o.
Mo dẹ̀ ti ń tolerate yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ok, ẹjọ́ yín kọ́. Tó bá bí yín re, mo fún yín ní 5 minutes, 5 minutes gan pọ̀. Mo fún yín ní 3 minutes. Tí wọ́n máa fi padà bọ́tà, tí ẹ bá fọ ogun táyà tó dọ̀tí tó kó ẹ̀rọ̀fọ̀ tí ẹ lè fọ yẹn, kẹ́kọ̀ọ́ bọ gbogbo nù kọ̀rọ̀kọ̀rọ̀ yẹn, kẹ́ fọ́ gbogbo ẹ̀. Ẹ máa rí nǹkan tí màá ṣe fún yín.
Àǹtí ẹ̀wọ̀, ẹ wá kí a tó máa tọ́ ọbọ̀ kọ̀rọ̀ kan dún ayé ẹ ò kò sọ́sẹ́ tá a fi fọ̀ mọ́ nílé. Ẹ mú 10,000 wá, 10,000 làwọn fi máa rọṣẹ́ sílé. Ṣé ẹ mọ̀? Ó yá.
Ok, ṣe bẹ́ẹ̀ mọ́ ṣe owó ṣe.
Ẹ̀yin náà mo fi wá gba salary bí èmi náà lọ́mọ ń lé.
Ẹ gbà, ẹ kọ́ mi lọ ṣe.
Àǹtí ẹ̀ kò sọ́sẹ́ o. Olùsírí ipò òdì ìsàlẹ̀ iṣẹ́ ìdí rẹ̀ sí pò láàyè rẹ̀ ó ti bọ́ tán, yóò mọ̀ ṣe wérékéwéréké bí ẹjọ́ ọlọ́bọ̀rọ̀ olóòsì ẹlẹ́yà bí ẹra mọ́ níyà.
What goes around surely comes around. What goes around surely comes around. Oh, love
Secretary, ó tẹ̀ ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ.
Kí ni?
Ọ̀rọ̀ bọ́dá Ṣayọ̀ ní o, ìgbéraga ẹ ti pọ̀ jù. Ó máa ṣe pé òun nìkan ló dá ọ́fíìsì yín lẹ́fun. Tí ẹ tẹ̀ tí wàá pọ̀ jù kò tẹ̀ wá yé mi gan mọ́ báyìí.
Ṣeré Níkẹ́, kìíní náà ti ń bá fún mi láti bí some days by. Kí ni nǹkan tó ṣe Ṣayọ̀ gangan? Kí ni problem bọ̀bọ̀ yẹn? Adé máa ṣe bí ẹni pé òun ló gbà wá síṣẹ́. Amadi ama give command, do this, do that. Kí ló ṣẹlẹ̀ gangan? Ta ló gbà wá náà?
I wonder o.
Who is he in this office? Ṣé ó jẹ́ family wọn ni? Because I don't understand.
His own is just too much.
Ẹ pẹ̀lẹ́ sórí ìwọ chochochochochocho tí wàá máa ṣe kiri mo ṣe bá ibò àti wa àti secretary, ẹ máa lanu, ẹ máa sọ oríṣiríṣi ẹjọ́, ẹ máa tójọ́ bó ṣe ẹjọ́ tí ò kàn yín. Ìwọ ó dàbí pé iṣẹ́ ò tiẹ̀ ká ẹ lára rárá rárá, torí mo ti máa ń wù ẹ́, mo ti máa ń wù ẹ́, iṣẹ́ ò ká ẹ lára rárá rárá. Ọ̀rọ̀ yín ò kàn mí o.
Jọ̀wọ́ sọ gbogbo ọ̀dà Ṣayọ̀ jọ.
Secretary, Ṣayọ̀ ló ní kí n gbé fàlè fún ẹ, ó ní kó ṣiṣẹ́ lé lórí nísìn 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 nísìn.
Okay, sir.
Ó ń bọ̀ ní ọ́fíìsì láìpẹ́ o, ṣùgbọ́n sórí ìwọ mo bá ẹ bọ̀.
All right, sir.
Supervisor, supervisor. Ah, mo ti gbé. Ṣé wọ́n ní sack mi báyìí?
Ọ̀gbẹ́ni, torí mi dè, èmi ti hang wọn bíbá, mo ti dé ogun ẹja mọ́ lọ, kò sọ́dọ̀ fẹ́ fi ṣe. Abeg, kí ló ṣe ẹ́?
Ẹ̀rù ń bà mí ní kó má lọ fire mi.
Forget, ọ̀gbẹ́ni kan tí wọ́n ṣe jọ.
Ṣayọ̀, ẹ́ ìwọ mo rí báyìí láì gba visa. Ṣé kò ti máa lọ bí 3 or 4 months tí mo ti ní kókó wá rí mi tó yọjú sí mi? Ah, ìwọ.
Ẹ má bínú.
Àǹtí, ẹ jọ̀ọ́, kí lorúkọ tí yín?
Adéṣẹwà lórúkọ mi mà.
Ẹ̀yin gan mo mójú lọ sọ́jà.
Ẹ wo, ó mú lọ sọ́jà. Ẹ ilé ìkọjá bẹ́ẹ̀. Ẹ wá wò ó. Bóyá ìtẹ̀tẹ̀ tí wàá gbúyàwó wálé bá, bóyá ẹ̀yin á jẹ́ kẹ́ máa wálé.
Àǹtí mi, àǹtí mi, kí lẹ sọ náà? Ẹ understand me, ẹ mọ̀ pé iṣẹ́ mi. Ẹ tí ò bá ń ṣiṣẹ́, máa máa yọjú sí yín from time to time now. Iṣẹ́ ni.
Ṣayọ̀.
Èmi fi dá yín lójú wípé nísìnyí tó ti mú mi wá mọ̀ ẹ́, á máa wá yọjú sí yín lóòrèkóòrè.
Ah, inú mi ò bá dùn. Inú mi ò bá dùn because kò tiẹ̀ kí wá ó máa ṣe fèní dọ́là ló máa fi ọ̀la dóni fún mi ni. Kò ní yọjú.
Ẹ mọ ọ̀gá tí mo bá ṣiṣẹ́. Ọ̀gá mi bá close from work, èmi fúnra mi ò lè lọ anywhere. Nǹkan tó fà á nìyẹn, kò ṣẹ́jọ́ mi. Ọmọkùnrin ò dẹ̀ gbọ́dọ̀ dúró sójú kan.
Ẹ kúkú rí yẹn sọ. Ẹ Ọlọ́run àdá máa bá mi wà pẹ̀lú ẹ̀mí tó wà náà. Ẹ àmọ́ ṣá, ẹ̀mí ṣẹ́gun ju ẹ̀mí èèyàn lọ. Kódà tá a bá ṣe ṣiṣẹ́ tán lénìí, ìyẹn ò ní pé ká má tún ṣe lọ́la. Ẹ kódà gan lénìí bá bá ṣe ń ṣiṣẹ́ ọ̀hún tán, iṣẹ́ mi ṣì máa wà tá a ṣe lè ṣe lénìí.
Àǹtí mi, mo ti gbọ́ gbogbo nǹkan.
Ẹ wá wò, ẹ ṣe pápápá ni. Ẹ má fi falẹ̀ rárá o. Ẹ pápápá pápápá ni, ẹ má jẹ́ ká waste time. Pápápá ni kẹjẹ ká ṣe. Now inú mi ti dùn, ọkàn mi ti balẹ̀. Ẹ wá wò, Ṣayọ̀, má tún jẹ.
Ah, àǹtí mi, bólẹ̀ tún gbọ́rọ̀ lọ yìí náà.
Ọmọ kí tí n bá rí màá sọ.
Final bus stop ni mo wà yìí.
Ọkọ̀ mi ẹ̀ṣẹ̀ balẹ̀ sí mi.
Mi lọ anywhere mọ́. Ah, àǹtí mi, kí lẹ nílé?
Kò sí nǹkan tẹ́ fẹ́ tí ẹ lè rí jẹ o.
What goes around will surely come
See you far away, away. My heart goes diggy, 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 bum, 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 bum. If I see you far away, away, my heart goes diggy, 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 bum, bum. Bum, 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 bum.
Aboki, Aboki, Mala Udu, Mala Udu, make I calm down, make I calm down, make I calm down, make I calm down.
Eh? Eh? Tire. I do like you.
Make I calm down.
Hey, kadan kadan.
Aboki carry me, Aboki carry me.
Yeah. Yeah, my motor, my Mercedes Benz, I know how well, well.
Mala Udu, Mala Udu, I wan sing for you.
Eh? Wallahi.
Me, I wan sing for you.
Sing up.
She see that bricklayer wey dey our own, wey dem dey call Ajani.
Eh. Eh.
That one, you no know wetin dem dey call us.
Sing for me.
You know wetin I go sing?
Eh.
Akoye yaro, akoye yaro, akoye yaro.
Káàkàrúwó olórí burúkú wo káàkàrúwó tó bá mú mi lẹ́sẹ̀ ní àbò kí ló bá kú. Àṣẹ tí ẹ̀ ń gbọ́ mi ara yín mu, àṣẹ ń kó làbó ara yín. Abájọ olórí burúkú àbò kí tí wọ́n dá kíní abẹ́ rẹ̀ ṣé tó wá ti bọ̀ lẹ́nu bó ṣe lanú lẹ̀ bí ẹnu kọ̀lọ̀kọ̀lọ̀ yìí, ṣé bẹ́ẹ̀ náà ló ṣe wá máa rẹ̀ ń gbọ́ òkú gbọ̀n kankan kó pakú mọ́ kó jó dáadáa? Kí ló fọ àrẹ́jù tó fọ̀sán jó?
Ṣé fẹ́ gbọ́ kan? Ṣé fẹ́ gbọ́ kan tó ń sọ? Olóhùn pè mí, èmi ò dáhùn lóhùn.
Hey, wetin I dey talk?
Gbá ló pè mí tí mi jẹ́ lóhùn. Ṣé bá pè mí gbogbo yín ni màá sáàpù náà?
Èmi ta ló sọ pé ǹlẹ́ o public toilet ọ̀kadà mélòó ọ̀kadà ta ni ó ta ló sọ sáfìsì lọ́wọ́
Gbogbo yín ni màá sáàpù náà. Mélòó lára tiẹ̀? Mélòó lára tiẹ̀?
Shut up your mouth! Shut up your mouth! I go dey talk like rubbish person for this house.
Báfa!
I think say I get something for eh?
Báfa!
Anaconda I dey.
ẹ àkọ́ńdà wo ló anaconda òsì wo
Anaconda I dey. Sanda I dey.
Kátálíìkì!
tata
Hey,
Kátálíìkì!
wo
Kátálíìkì ni.
Mama, hey, shut up, shut up, shut up, shut up,
wo lónìí kéde
Aboki!
shut up,
kéde rẹ tó kéde kéde rẹ.
Aboki! Ọjọ́ sórí tèmi o!
shut up your mouth.
Sórí tèmi ayé
Shut up your mouth. Shut up your mouth.
mo jẹ́ sórí tèmi ni o! Sórí tèmi ló jà!
I won't like this.
Ọ̀rẹ́ ẹ̀yin méjèèjì wá lọ ṣe! Ẹ̀yin méjèèjì wá lọ ṣe!
Say, wake up, calm down.
Ẹ wá lọ ṣe!
Ẹ wò mà níbi tá a bá dé yìí, ó ti sú mi. Ẹ jẹ́ kí Ṣayọ̀ kó máa bá tiẹ̀ lọ, bóyá kó lọ fẹ́ iṣẹ́ ẹ̀. Ẹjọ́ tó ṣóun ló máa kọ́kọ́ ṣiṣẹ́ láyé ẹ̀ ni. Tẹ bá tiẹ̀ pé á ní ẹ iṣẹ́ ni o, tẹ bá sọ tẹ́lẹ̀ á ní iṣẹ́ ni. Ẹjọ́ torí ṣóun ló máa kọ́kọ́ ṣiṣẹ́ ni. Ẹ á ti pè gan fún Ṣayọ̀ ńgbà mí, ó máa ń diṣẹ́ fún un débi pé ó fẹ́ rí èmi tí mo jẹ́ ìyàwó ẹ̀. Kí ni problem ẹ̀ gan níbi tá a bá dé? Mi ò ṣe mọ́, kó lọ fẹ́ ṣẹ́ mi ò ṣe, ó ti sú mi. Kí ló dé? Ṣó fẹ́ pa mí ni?
Adéṣẹwà, sùúrù ni, sùúrù ni jọ.
Ẹ wo, mo ti ń try fún láti jọjọ, mo ti ń ṣe sùúrù, àmọ́ tó ń pé mo rí i pé ó nífẹ̀ẹ́ yín, ẹ̀dẹ̀ máa ń bá sọ̀rọ̀, ó máa ń gbóhùn ló jẹ́ kí n wá. Ká ní kò ń ṣe ìyẹn ni mo sọ pé mi ní bá anybody sọ̀rọ̀ ẹ̀ mọ́, nítorí pé ọ̀rọ̀ ẹ̀ ti débi báyìí fún mi, ó ti fẹ́ pa mí. Ẹ jẹ́ kó máa lọ, jẹ́ kó lọ fẹ́ ṣe ṣóun nìkan ni. Kí ló dé? Kí ló dé lọ́mọ kékeré ara mi? Ẹ jọ ṣọ́ forí mi rí mú pé mi kò ní rọkọ ni, àbí mi ò ní rí èèyàn bíi ti Ṣayọ̀ ni? Ah, rárá o, rárá o.
Adéṣẹwà, Adéṣẹwà, torí Ọlọ́run, má bínú o. Ṣé bó ti wá fẹjọ́ ẹ̀sùn mi wò ó, má bá sọ̀rọ̀, á dẹ̀ gbọ́ mi. Ẹ ò lè fi ń lẹ̀, ó lè mọ̀ pé ó nífẹ̀ẹ́ o. Gbogbo ọkàn ni ó Máa sọ̀rọ̀ ẹ fún mi gbogbo ìgbà kóun nífẹ̀ẹ́.
Ẹ wo máa, tí Ṣayọ̀ bá nífẹ̀ẹ́ mi, kò ní máa ṣe ogun nǹkan tá à ń sọ yìí. Èmi ò rí ibi téèyàn ti fẹ́ràn ṣẹ́ káàtì wá sọ pé bóyá ó ti ló ń mú ọ àbí bóyá ó ń kóbìnrin àbá ní pé kí ni iṣẹ́ tó fi iṣẹ́ ṣe ni láì ṣe workaholic. Kó tiẹ̀ jẹ́ pé láì ṣe workaholic ni ó fẹ́ ba yí ara ẹ̀ jẹ́ pẹ̀lú iṣẹ́. Kéèyàn dẹ̀ tó bá yé mi jẹ́ torí mi ò ń ṣàwòrán téèyàn máa gbé sílé tó máa máa wò. Ẹ jẹ́ kémi náà bọ̀ tìta kóun náà lọ wá òṣìṣẹ́ bíi tiẹ̀. Mi ò fẹ́ oníṣẹ́ láyé mi. Mi ò fẹ́. Kí ló dé? Ṣó fẹ́ pa mí ni?
Ó ti tó, ó ti tó. Ẹ ọmọ kan, ṣáà fi sùúrù ṣe, fi sùúrù ṣe. Ah, máa bá Ṣayọ̀ sọ̀rọ̀. Ah, máa bá sọ̀rọ̀, ó lè máa gbọ́ mi. Ẹ wò ó, fọkàn ẹ balẹ̀. Ẹ mo ti sọ fún àfiṣẹ́ iná ṣá. Ah, Ṣayọ̀.
Ọlọ́run á jẹ́ ó gbọ́ o. Ọlọ́run á jẹ́ ó gbọ́ o.
What goes around will surely come around. What goes around
Mommy, I can't wait. I can't wait to leave this country. Seriously.
Wàá mú sùúrù náà ni.
Mummy, ọ̀rọ̀ sùúrù kọ̀, yín ní kẹ́ tètè hasten up, kẹ́ bá mi sọ fún daddy kún tètè dáhùn.
Mo kún bá wọn sọ, but wàá mú sùúrù náà ni.
Ẹ̀yin ni ìyàwó wọn. So tẹ́ bá continue láti máa bá wọn sọ, wọ́n máa tètè gbọ́ sí yín lẹ́nu.
Ah, madam. Actually, ọ̀gá ni wọ́n rán mi sí. Wọ́n ní kí n ṣàlàyé fún yín pé àwọn fẹ́ travel, wọ́n máa gba ọ́fíìsì lọ sí Abuja. But mo mọ̀ pé ìsára kan tẹ̀ ti pè yín àbí pé wọ́n sì máa send message sí yín and all. And then mo fẹ́ fi opportunity yìí wá sọ fún yín personally wípé my wedding date has been fixed.
Hey, congratulations!
Thank you, thank you, ma. Thank you so much, ma.
Ìwà.
Thank you, ma.
Congratulations, Uncle Shayo.
Thank you.
So, who is the lucky girl? Because mo ti realize nísìnyí pé mi ò kì í ṣe ìyàwó yín mọ́ tẹ̀ ṣe máa ń sọ.
Ah, no. Ìyàwó mi náà ṣì ni ẹ. Àmọ́ ṣé wàá rí o, ẹni tó nílé gangan, ẹni tó máa dilé mú tó bá ń gbọ́ òpó mú lérò ilé gangan, òun ló ń bọ̀ sílé báyìí. Èmi àti ẹ̀ sì jọ wà, má worry.
No, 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 mi ò lè ṣe side chick.
Ah, kò sọ̀rọ̀ side chick bẹ́ẹ̀, má worry. Òun ni mo ní kí wọ́n sọ fún yín wá.
Ẹ ṣeun, Ọlọ́run á mọ́jọ́ dúró.
Yes, ma. Yes, ma. Àmín, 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 ma. Ah, mo ti fẹ́ máa lọ báyìí ma.
Okay.
Torí mo ṣì ní one or two places tí mo fẹ́ dé tó máa lọlé.
All right.
All right, ẹ wà.
All right. Thanks for coming.
Yes, ma. All right, ma. Yes. Hello, Kẹ́mi.
Hello, baby. I'm good. I'm fine. Eh, baby, wọ́n là ń retí nílé o. Ọ̀rẹ́ mi tí wọ́n bí àti mọ́ra tán, wọn náà là ń expect kó wá pick wa.
Kẹ́mi, jọ̀ọ́, torí Ọlọ́run, má bínú. Èmi àtọ̀gá mi wà meeting right now. Mi dẹ̀ lè fi wọ́n sílẹ̀.
Ó ṣe kí ni? Iṣẹ́? Ah, no, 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 no. Ṣayọ̀, Ṣayọ̀, please, please. Ṣayọ̀, má gbé yẹn wá jọ nítorí Ọlọ́run. Má tún gbọ́rọ̀ ṣe wá pẹ̀lú ọ̀rọ̀ tèmi àti ń sọ yìí.
Mo mọ̀, mo mọ̀.
O ò lè ráyè.
Jọ̀ọ́, torí Ọlọ́run. See, I'll join you once we're done.
Ṣé o pé wọ́n náà ló sọ pé o fẹ́ gbé mi jáde lẹ́ni pé kí n invite ọ̀rẹ́ mi wá pé o fẹ́ gbé wa jáde? Ṣé o pé òun disgrace mi lélẹ̀? Embarrassment wo ló ń fún mi lójú ọ̀rẹ́ mi? Kó dáná, baby, oh gosh. O ò lè wá ló ń sọ fún mi. Má bẹ̀ mí, please. Mi fẹ́ bẹ́ẹ̀, Ṣayọ̀, please. Tó bá dé àwọn máa sọ̀rọ̀ wa, mi fẹ́ bẹ́ẹ̀ jọ. Ó rí mi báyìí. Ṣayọ̀ ní iṣẹ́ òtún lè jẹ́ kó ń wá.
Kò lè ra yé e. Ah, orí ẹ á pé. Kí ni mo sọ fún ẹ? Orí ẹ yẹn wàláì á pé. Ojú ẹ̀ ò ta mí lórí ọ̀rọ̀ ọkọ ẹ̀ yìí. Iṣẹ́ iṣẹ́ ní gbogbo ìgbà. Ẹ̀rín ò pa mí. Òun láwó dẹ́dẹ́ la kò dúdú yìí. So gbogbo ìmúra yìí for today ni so ó kàn máa waste just like that ni.
Àní kó má bínú. Mo understand iṣẹ́ ọ̀gá ẹ̀ yẹn, àfi sùúrù. Ṣá máa wọ́n ni màá bẹ̀ kó ṣá máa bínú, please.
Àmì ò ṣe mí. Orí tí mò ń wú ẹ̀. Ṣọlá àwọn ọkùnrin tó ń wò yìí, ọ̀rọ̀ wọn ò ṣe gbójú bọ̀rọ̀ o. Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ wọn ò ṣe gbójú bọ̀rọ̀ o, kò já rẹ o, tó bá ṣe máa wí tó máa káwọ́ gbéra nìyẹn lẹ́ẹ̀mẹ́wàá, Ọlọ́run ní jẹ́ kó pẹ́ kó tó yí ẹ. Mi ní sọ ju bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ jù lọ, kí lẹ nílé o.
Àmì kò ní. Oúnjẹ ti wà.
Iye máa bẹ́tà.
Kódà máa fún ẹ wine. Máa fún ẹ ní wine tó máa mú. Má bínú, ọ̀rẹ́ mi, ṣó ti gbọ́.
Báńgẹ́, bá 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 Gbé fún mi.
Mi lè gbẹ fún ẹ. Mi lè gbẹ fún ẹ.
My sweat is in there.
No.
Àágùn mi wà bẹ́ẹ̀.
Irọ́.
Ó ní gbé fún mi.
Tiẹ̀ kọ́.
Kò sí wàhálà.
Tiẹ̀ kọ́.
Tó bá jẹ́ pé bó ṣe fẹ́ nìyẹn. Tó bá gbé fún mi lẹ́rọ̀, wàá gbé fún mi ní líle.
Wọ́n kọ́ ló.
Gbẹ́gbẹ́
Jọ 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 jọ.
My dear, mo máa lálàá kan. Àlá yẹn wà terrible kan tó jẹ́ kí n jágbe lójú oorun.
What is it?
Èmi pẹ̀lú Ṣayọ̀, à ń struggle fún nǹkan kan ṣáá. Bó ṣe ń fa lèmi náà ń fà á, bó ṣe ń fa lèmi náà ṣe ń fà á. Ó terrible gan gan tẹ̀ ni.
Ṣayọ̀.
Ẹ rà sà.
Ẹ o máa sọ pé lóòótọ́ ni fóònù ẹ kú, but what is going on? Mo ṣá mo rí ẹ kó send message sí mi, o kàn kọ success síbẹ̀. What is it? Kí ni nǹkan tó rí lè ṣẹlẹ̀ gangan? Mo dẹ̀ ń retí pé kò kàn tiẹ̀ dá mi lóhùn. O ò dẹ̀ dá mi, ṣé fóònù ẹ kú ni? Ẹ mo wò ó láti jẹ́ kó kú ni.
Ọ̀gá, congratulations sir. Contract yẹn ti bọ́ sí.
Really? Wow! Congratulations. I trust you. Wow.
So fantastic. Yes sir. So nǹkan tí a kàn máa ní láti ṣe ní Ṣé rántí pépà document tí wọ́n fún yín ní earlier this year yẹn?
Okay. No, like around February.
Bẹ́ẹ̀ni sir.
February 17.
Yes sir.
Yeah.
So document yẹn lẹ́kọ̀ọ́ máa pen signature yín
Ìyẹn ò ṣe problem. Kò sí lọ́fíìsì àbí?
No.
Ibo ló wà?
Ọwọ́ yín ló wà, ẹ sọ pé ó wà ní.
Really?
Yes sir.
Ṣé kò sí lọ́fíìsì ni? Mo ń wo bí ọ́fíìsì ó máa wà nínú mọ́tò. No, kò lè sínú mọ́tò. Yes, ó máa wà ní study lókè. Ó máa wà ní study.
No. Sign ẹ̀ ká dẹ̀ dá padà.
Sign àbí?
Bẹ́ẹ̀ni sir.
Ok, èwo ni tẹ́lẹ̀? Ṣé na
Àwọn normal ones yẹn ni.
O lélẹ̀. Follow me, follow me, follow me. Pẹ̀lẹ́ bá mi, wọ́n tẹ̀lé mi.
Congrats sir.
Really, wọ́n mọ̀ pé kò sí bó ṣe lọ yẹn, wọ́n máa ní ìkọ̀kọ̀ tó ti.
Then you so I no go sabi open gate, I go dey shout out. Ṣé àìṣẹ́gbẹ̀ fún ẹ? Àìṣẹ́gbẹ̀ fún ẹ ni? Sorry, jàre. I go dey cause problem for my heart. Wọlé díẹ̀ díẹ̀, wọlé díẹ̀ díẹ̀. Yíyá wọ́n sẹ́ o, yíyá wọ́n sẹ́ o. I go dey cause wahala for my head every time. I go report to Oga. Sannu da zuwa, Oga. Welcome, Oga.
Pẹ̀lẹ́ o, ṣé kò sí wàhálà?
Babu wahala.
Mo kí wàá tiẹ̀. Má pẹ́ kó tó débi iṣẹ́ lọ́la o. By 7:30 kó ti dé ká lè tètè ṣe àwọn nǹkan tá a fẹ́ ṣe yẹn. Okay?
Yes sir.
Good night.
Good night sir.
Oga, I wan see you. Sorry, I won't tell you something wey happen today, sir.
No, It's late already.
Oga.
Please, let's talk tomorrow.
Danla, Oga, now my friend Lukman, I come tell me something for here. I come say I go tell my Oga pata pata. I tell me say I wan dey sell suya for gate here. I come say I go tell my Oga, say no be me be Oga. So I go tell my Oga. Lukman, I go dey one side, me, I go dey do security for one side.
Suya for one side, security for one side.
One side, yeah.
Outside my gate here, right?
Exactly, Oga.
In my own building.
Eh.
With my uniform.
No, me, I
You go remove your uniform or you go sew another one for yourself?
No, Oga. No.
Okay. No problem. It's a very good idea.
Now go there, Oga.
And that is why you are here. Because I think you have brain. I think you can reason very well. That is why you are here. You know this street very well.
I will lie. Well, well.
There is one white building before the junction.
Epo.
That big building like this one.
Hey, Baba Kabiru house ne.
Oh, Baba Kabiru house.
Eh.
Oh, fantastic. I will ask Baba Kabiru house if he can create one space for you in front of his gate. So you and your friend, you will be selling your suya there.
Ah.
But as for me, starting from next week, Monday, you are not working here again.
No, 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 no. Oga.
No, no.
Come here.
Sir.
I don't like suya. So, and if you are selling suya here, I might be tempted to eat out of your suya.
Eh. Oh,
So I will send you out of this building.
Oga, wallahi.
So you will go and be selling suya there.
Wallahi, I go tell Lukman say make I no come here again. Wallahi, na this my friend.
Ìwọ gate man fẹ́ máa ta suya.
No be me, na Lukman, my friend, Oga.
Ó tán.
Shege, no be you say make I tell my oga.
Èmi ìta ló sọ bẹ́ẹ̀ fẹ́, mo ní wà kó Boko Haram wá, olùfẹ́ máa ta sí àǹbí. Nǹkan tó tiẹ̀ burú jù, ẹ mọ nǹkan. Kí ló tí ọ̀gá ò lè jẹ́ kẹ́ máa gbé mọ́tò lọ? Ilẹ̀ ò ní pẹ́ mọ́ sí 7 o'clock, ẹ máa tètè dé láàárọ̀.
Ẹ má worry, màá get bike níta tó máa gbé mi délé.
Ẹ dẹ̀ dá padà tó bá ṣe ibi tẹ́ ẹ ti mú ẹ lè rí báìkì ń sìn òru ti ru, ṣé lórí pòlù ti ru ni? Àti pé èèyàn gíga ni yín ná, èèyàn gíga máa ń mọ̀ rìnrìn ìgbà mélòó tó máa rìn láti kẹ́ láti bá kẹ́ máa délé, ẹ ti kúrú, ẹ máa padà sí nọ́mà.
Abeg, come open gate for me, make I dey go.
No problem. You know say na you I tell me say make I go tell Oga that thing. Say you go allow me make I come dey say suya there. Wetin you want make I tell Lukman now?
Kí ló ṣẹlẹ̀ tó ń pọtọ́?
Ẹni answer me jare, come open gate for me now.
I push me go meet Oga finish.
Come open gate for me jare.
Hey! Àkúbì Haúsá lélẹ́yìí.
Shut up your mouth! Shut up your mouth!
Answer me now. Ah, time don go now.
How many Oga dey for this house sef? No vex. I know say you be my friend.
Wàhálà ọ̀gá gan.
Shut up your mouth for there. Shut up your mouth. I know what I go do for you. I know what I go do. I go report you for Mama No Network. E be like say that one I get understanding well well pass you. I go dey do rubbish for this.
Ẹ ọmọ
I'll push person for fire. I go carry on come back.
ó ti tán pẹ̀lẹ́ o,
I tell me say make I go meet my oga. I no fit frustrate make I dey beg my oga follow me.
kò sí wàhálà. Ṣé bí ìyẹn ò ní no network, ó gbọ́ network àbí? Àmọ́ ẹjọ́ máa dé Kánò ni, mo rò pé ó ti sick wèrè ṣége boy.
Shege boy. I come be like say make I cut you, make I give you, give Lukman, make I dey take and do suya.
But kí ló tó ń ṣẹ́jú bí white and black television tí ó làǹtẹ́nà? Kí ló ṣe?
Shut up your mouth, shut up your mouth, shut up your mouth.
Ah ah
Alẹ́ orí burúkú ni ẹ.
olórí burúkú ni ẹ tù.
Alẹ́ orí burúkú yàrá.
Ó ní gbogbo àwọn Haúsá ẹbí ẹ.
Alẹ́ orí burúkú.
Wọ́n ti ní ẹ má da màálù, mo fẹ́ bá yí ọ̀gá jẹ́ bí tiẹ̀ ṣe bàjẹ́.
Shege boy. If they born you make I go outside this gate, I go lock you there. I go tell my oga say somebody I don't kidnap you for town.
Má kidnap wèrè.
Alẹ́ orí burúkú.
Olórí burúkú làkọ̀ bí ìyẹ́ ẹ.
If they born you touch my body, say they no.
Ọ̀rọ̀ kọ̀ọ̀kan ni mò ń sọ bẹ́ẹ̀ kó kẹ́ ẹ lára, kí ló ṣẹlẹ̀?
I don't. You won't make my oga sack me?
Nígbà tó wúlò,
Say, I won't make my oga sack me, ne?
ṣé wàá fẹ́ pa mí ni?
I won't make my oga sack me.
Ṣé o fẹ́ pa mí ni?
After 11, kọ́kọ́ bí máa ti wọlé, irú iṣẹ́ wo ló gbà tó tó báyìí? Má pè baby o, don't call baby. Má pè baby, ó dé ṣe àní, ó dé ṣe àní. Ṣayọ̀, ó ń ṣe à, ó ń ṣe à. Wọ́n náà wo time, wo time, wo fúnra ẹ̀ wo time. Wo time tó ṣe wọlé after 11 by this time. Ó ṣe wọlé bá irú iṣẹ́ wo ló gbà tó le tó báyìí? Èmi nìkan mo wà nulẹ̀, mo dáná tán mi ò lè jẹun, mo jókòó pọ̀ ọkọ mi máa tó dé, ọkọ mi máa tó dé ká lè jọ jẹun. Òun sọ pé baby, don't call me baby.
Ó mọ̀ pé èmi náà mọ̀ mọ́. Gbogbo ìtajà ṣe yìí sacrifice. Èèyàn gbọ́dọ̀ sacrifice náà kó tó lè di wípé òun fúnra rẹ̀ lè dá wà. Mo ń sin ọ̀gá mi right now, yes, because very soon èmi náà máa dọ̀gá ara mi. Do you understand? So ó mọ̀ ìgbà díẹ̀ náà dẹ̀.
Ṣọ́gẹ́ ẹ fẹ́ pa ẹ́ fún mi ni? Ìgbà tó gẹ́ ẹ bá lu ẹ̀ yọ, èwo lèmi fẹ́ dé bá o, because I don't understand. Ọ̀gá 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 ń bọ̀ ló ń pọnmọṣẹ́ o. Kí ló dé?
Kẹ́mi, just bear with me, okay? For a while. Ìgbà díẹ̀ náà ni.
Yẹ kó yẹ ẹ. Èmi nìkan máa ń dá wà nù létí. Ah, baby, baby, ó yẹ kó understand.
Ìgbà díẹ̀.
Mo dẹ̀ ti miss ẹ.
Gbogbo bí nǹkan ṣe àjọ lọ́ba.
Pẹ̀lẹ́ di. Ah, mi fẹ́ sọ fún ẹ̀yin àwọn òkè fún. Àtẹ̀wé Okay then. Ṣáwà tún bẹ set table.
What goes around surely come around.
Congratulations, sir. Congratulations.
Mo ti expect pé kí wọ́n send mail sí wa. Mo ti retí call látọ̀dọ̀ Mr. Richard. Kò sí kankan tí mo rí ń bẹ̀. Àmọ́ ní alẹ́ àná báyìí tí mo lè rí i pé wọ́n ti pè mí, wọ́n ti send mail sí mi, owó lè mọ bínú mi ṣe dùn tó. In fact, àyà mi òkè báyìí ló wà. Ẹ̀rù bà mí seriously. Immediately tí mo rí mail yẹn báyìí, Mo ní ó ti ṣe o, bàbá
Bàbá ti ṣe o, ohun tó ń bà wá lẹ́rù bàbá ti ṣe o. Congratulations, sir.
Congratulations to you too.
Ah, I'm so, so, so happy.
Ọlọ́run. Ó dẹ̀ mọ̀ ẹ́ pé pẹ̀lú bó ṣe wà ń sìn, gbogbo àwọn preparation and all those things tí a bá máa ṣe ní ká tètè ṣe é sí, nítorí à ń lọ sí Dubai.
Bẹ́ẹ̀. Okay, sir.
Dubai ni gbogbo nǹkan tá a fẹ́ rà, gbogbo nǹkan tá a fẹ́ ṣe, Dubai ló wà. A dẹ̀ ní láti tètè mọ bá a ṣe máa tètè kúrò níbí láti lè lọ ṣe.
Yes, sir. So, sir, bí ìgbà wo ni a máa fix the trip wa sí?
Ayábẹ́lẹ̀ ó bí ara ẹni, wọ́n ti send the mobilization fee sí mi, wọ́n ti mobilize wa already, so I ní láti waste time rárá.
Sir, so how soon? Ṣé very, very quick bẹ́ẹ̀?
Very very soon ni. Mo lọ ti mobilize wọn, tún béèrè pé how soon, how soon báwo nìyẹn? Àyìn 4 days time à ń lọ. Mo ti pé agent tó máa ṣe ticket now. Details ẹ wà nínú company already, wọ́n ti send ẹ̀ sí wọn àti àwọn ohun tá a jọ ń lọ, wọ́n ti send the details ẹ̀ sí agent. Lọ́wọ́ kan wọ́n máa send the visa ẹ̀ sí inú mail ẹ̀.
Ẹ sà, ẹ sà. Ṣé ẹ ti gbàgbé ni?
Kí ni?
Wedding mi, sir.
Ta ló fẹ́ ṣe wedding?
Èmi ni, wedding mi ó ti dé tán.
Oh! Oh! Mo ṣáà wò pé kinní kan wà tí mi ò rán, mo ṣáà fẹ́ rántí nǹkan kan nípa ẹ̀. Ẹ̀rù bá mi ní mọ́ mi ò ti dàgbà tó bẹ́ẹ̀, dáàdi ò dàgbà tó bẹ́ẹ̀. Mo ṣáà kó fẹ́ ṣe nǹkan kan.
Wedding mi ni, sir.
Wedding ni báwo?
Bẹ́ẹ̀ ni.
Ìgbà wo ló fẹ́ ṣe yẹn?
In 3 weeks time.
A dẹ̀ tí máa wà ní Dubai. Ah, kí ló máa ṣe yẹn o? Wọ́n fúnra rẹ̀ mọ̀ pé important ní meeting tá a fi lọ ṣe ní Dubai. Ó mọ̀?
Bẹ́ẹ̀ ni, sir.
Ṣé o mọ̀?
Mo mọ̀, sir.
Ẹ wọ́n ẹ̀ àwọn ọ̀nà tó ti sún àti máa fẹ́ máa béèrè tí máa fẹ́ máa ṣe lọ́n tó jẹ́ pé wọ́n ló máa dáhùn. Ṣó mọ̀? Ṣó mọ̀?
Mo mọ̀, mo mọ̀.
Ṣó mọ̀? Ṣé ká dá owó padà ni? Rárá, rárá ló máa fẹ́ sọ àbí? Sọ pé rárá.
Ẹ?
Sọ pé rárá náà.
Ah, sir, rárá.
Kí ló rò pa máa ṣe? Ohun tí èmi wá rò pé a lè ṣe lélẹ̀. Sórí registry lẹ máa ṣe for now. A máa postpone gbogbo àwọn nǹkan tó kù ni. Gbogbo àwọn celebration and everything yẹn, we're still going to do it. I will hand over everything. Àti lówó nsìn, gbogbo ẹ̀ wà lọ́wọ́ mi. Èmi ni màá ṣe. Tó ti a máa postpone wedding yẹn gangan ni. Tá a bá dé, just name it, ibi tó bá fẹ́ ká ti ṣe. Má fà á.
Ọ̀gá.
Ní ọ̀gá.
Ẹ sà, gbogbo àwọn tá a ti sọ fún, owó tá a ti ná, àwọn aṣọ, àwọn tó ti raṣọ, gbogbo wọn kọ́, kí la fẹ́ sọ fún wọn?
Ọmọ kéwèé ọmọdé ni ẹ, ó wọn kò ṣeré. Ah, no, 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 àwa la ti ṣe rí. Gbogbo àwọn tó ń pè, gbogbo àwọn tó ti ra, wọn fẹ́ wá jẹun ni. Wọn ò ní nǹkan kan tó máa fún ẹ. Kò sí nǹkan kan tí wọ́n fẹ́ fún ẹ. Kò yẹ company ló máa fún ẹ lówó. Mo tún sọ pé mo fẹ́ kí wo àtìyàwó ẹ̀ kẹ́ tẹ̀lé mi lọ sí Dubai kí n lọ ṣe registry fún yín. Ó mọ etí ẹ̀ máa cost mi ni. Mo tún sọ fún ẹ pé tá a bá padà dé, èmi ni máa take ọ̀rọ̀ wedding. Ó mọ etí ẹ̀ náà máa cost mi ni. Jẹ́ ká lọ ṣiṣẹ́ tá a fẹ́ ṣe náà. Ah! Tó bá sọ fún ìyàwó ẹ wípé mo sọ wípé kẹ́ wá lọ ṣe wedding, I mean registry yín ní Dubai, ah, inú ìyàwó ẹ máa dùn, ó máa ní, "Oh baby," ó máa so mọ́ ẹ. Ìwọ sọ fún o, wàá rí kó máa so mọ́ ẹ ni. Ṣé ti yẹ? Ok. Mi mọ nǹkan tó èèyàn ń rò. Mi mọ tó èèyàn ń rò. Sanjọ́, máa bọ̀ ń bí mo ti bá Ṣayọ̀ sọ ti agree pé òun lọ sí Dubai. Bẹ́ẹ̀ ni, èmi àti ẹ̀gbọ́n á ti débẹ̀ ní ó kọlà.
I have something to tell you. Yes. Actually, ó ní contract kan tí company wa ti ń lé láti jọjọ́ yìí, àti last year. It's an international contract and it's worth billions. Okay. And thankfully, fortunately for us, wọ́n ti award wa ní contract yẹn.
Inú mi dùn gan, praise the Lord.
In fact, I'm so, so, so happy. Gbàdàgbà mail yẹn lé ní báyìí, everybody kan dùn lọ́fíìsì ni.
Inú mi gbọ́dọ̀ ròyìn ayọ̀ ní o.
Yes.
Olúwa ṣeun.
Yes.
Olúwa ṣeun.
But then, èmi ni mo wà in charge contract yẹn.
Okay.
Torí èmi ni wọ́n bá deal láti ilẹ̀. Nǹkan máa ń report fọ́gà ni, you get. So, nísìnyí tó dẹ̀ tí wàá bọ́ sí wa lọ́wọ́, A máa ní láti ṣe a lot of meetings. Bá ṣe máa ṣe contract yẹn, owó, bó ṣe máa sanwó, bó ṣe máa wọlé and all those things.
Okay.
So ìyẹn máa mean wípé mo máa travel lọ sí Dubai because Dubai ni company yẹn wà. Yes.
Mo travel lọ sí Dubai.
Yes.
Ọjọ́ mélòó la fẹ́ lò ń báyìí?
Mi tí lè sọ precisely yeah, but bí mo ṣe ń wo, because we have a lot of meetings outlined, so maybe 2 to 3 weeks. Ṣá.
Ah, ah, Ṣayọ̀, kí ló ń sọ jáde lẹ́nu? Kò yé mi. Ṣé nǹkan tó ń sọ ò yé wọ̀ fúnra rẹ̀ ni? Ó dẹ̀ ń sọ̀rọ̀ bíi pé o ò mọ̀ nǹkan tó wà nílẹ̀. Ṣé bí à ń plan wedding wa lọ́wọ́ náà? Wedding wa kù 3 weeks, ó dẹ̀ ń sọ pé ó tún travel, ó dẹ̀ mọ̀gbà tó máa dé nǹkan kan.
Ó yé mi, ó yé mi.
Kò yé ẹ, tó bá jẹ́ pé ó yé ò ní máa sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yìí.
Èmi ni mo wà in charge contract yìí.
And so?
And bí mo ṣe sọ fún ẹ, kò sí anybody tó lè bá wọn deal yàtọ̀ sí mi. So I have to travel. Ọ̀gá mi tiẹ̀ ti sọ fún mi ni wípé èmi gangan ni máa head the team tó máa lọ.
Wo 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 wo, ṣọ́kùn ọ̀rá ń bẹ̀ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ bẹ̀ sọ̀rọ̀ ń sìn. Ó dẹ̀ tún sọ̀rọ̀ yẹn ló dẹ̀ ń dùn lẹ́nu ẹ̀. Àbúkú ló ń ṣe é náà, Ṣayọ̀. À ń plan wedding, gbogbo ayé tí mo pa fẹ́ ṣe wedding. Ṣe ok, kí ló fẹ́ jẹ́ kí n lọ padà lọ sọ fún àwọn parents mi pé ọ̀gá ẹni tí mò ń fẹ́ o, ó sọ pé a lè ṣe wedding mọ́? Àbí kì í ṣe máa pe àwọn ọ̀rẹ́ mi, gbogbo àwọn èrò tá a ti pè, ká ṣe lọ máa sọ fún wọn pé a ṣe wedding mọ́? Ó dẹ̀ ń sọ, ó dẹ̀ ó rí bọ̀kan létí mi. Ṣé gbogbo wọn dẹ̀ ó gbọ́ nǹkan tó ń sọ jáde lẹ́nu ni?
Kẹ́mi, mo understand gbogbo nǹkan tó ń sọ. But mo fẹ́ kó mọ̀ wípé gbogbo owó tá à ń ná, ìdí iṣẹ́ yìí láti rí o. Gbogbo shoes, bags, gbogbo àwọn nǹkan, earrings, àwọn jewelries tó ń rà, very expensive stuff. Inú iṣẹ́ yìí náà mo ti rí. Tíṣẹ́ yìí bá dẹ̀ tún click bó ṣe wà yìí, tá a bá máa fi parí ẹ̀, èmi ni mo mọ iye tó máa bọ́ sí mi.
Eye kí ló fẹ́ bọ́ sí ẹ lọ́wọ́ gan? Ṣé ọ̀gá èèyàn ò mọ̀ kó fẹ́ ṣe wedding ni?
Ní but ó mọ̀ pé ọ̀gá mi yìí náà ló ń fún wa lówó tá a fẹ́ fi gbà hall. And ó mọ a lot of things.
Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ọ̀gá, ọ̀gá, ọ̀gá all the time. Ṣáàgá yẹn ló fẹ́ máa plan life ẹ ni? Òun ló ti sanwó hall, ó ti sanwó gbàtò, ó sanwó gbogbo ẹ̀yìn sí, o gbọ́dọ̀ control gbàtà máa ṣe wedding. Èmi ò gbà, èmi kò ló ń bá sọ, wàláì mi ò lè gbà, òde lè lọ. Lọ sọ fọ́gá ẹ pé ìyàwó ẹ ò gbà, pé òde lè lọ. Kò jù bẹ́ẹ̀ lọ.
Èmi ni mo wà níta.
Mi fẹ́ gbọ́, mi fẹ́ gbọ́. Mo ní òde lọ́dún kankan, mo ní mi ò gbà. Ṣé kan mi wà bẹ́ẹ̀ ni ló tún bá gẹ̀ pé mi ò gbà?
Kẹ́mi, iṣẹ́ yìí ni mo ti ń rówó ta fi ń jẹun. Kẹ́mi, ah, Kẹ́mi.
Ọ̀rẹ́ mi, mi lè wait. Mi lè wait níjọ́ wedding, as in ọ̀rọ̀ ayé máa gbà. Ah, ọmọ tó bá mọ àwọn plans tó ti wà nílẹ̀ níjọ́ wedding yẹn.
Irọ́ ni o.
Oh, forget. Ah, ṣé wọ́n tó tiẹ̀ mọ̀ kankan? Ó yẹ kó jẹ́ rẹ̀ tóní.
Mo mọ̀ ọ̀pọ̀ ọ̀rẹ́ mi, mo mọ̀ pé ẹ ní plan fún mi gidi gan. Mo mọ̀ pé ẹ ti ń ṣe pẹpẹ retí pé sẹ́ ọ̀rẹ́ yín máa gbà.
Bẹ́ẹ̀ni, lágbára Ọlọ́run.
A máa ṣe náà ní lágbára Ọlọ́run. Àmọ́ date yẹn a ti sún.
Ẹ́
A ti sún date yẹn síwájú.
repeat ẹ̀ kí n gbọ́.
Ọkọ mi ò sí nílé ń.
Aláyé jẹ́ kí n gbọ́ wọn jàre, ọkọ ẹ̀ wò sí ilé ẹ wá sún déètì síwájú. Ṣé ó máa ń ṣèyàwó lẹ́ẹ̀mejì ni ọ̀rẹ́ mi? Wọn ò ń ṣèyàwó lẹ́ẹ̀mejì ọ̀rẹ́ mi, jára ẹ, jára ẹ kó ló nọ́mbà sísì ẹ. Kò sí ọkùnrin kankan tà mọ́, má jẹ́ kí bọ́bá ìdọ́gbọ́n jẹ́ jù sílẹ̀ o.
Irọ́, no, no, no. Business trip ló ń bá travel. Òun àtọ̀gẹ́ ló jọ travel lọ sí Dubai.
Ó ṣe ń gbé gbogbo ẹnu sọ́hùn gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ọ̀rọ̀ ọkùnrin ni ló ọ̀rá mú tẹ́ńbẹ́lẹ́kú bẹ̀yẹ. Ọkùnrin ẹ ọ̀rẹ́ mi, jára ẹ tètè ṣọ́gẹ́dẹ̀ tó mú yìí tó bá ń gbọ́ grab your copy now, tètè grab ẹ o, torí kò sí ọkùnrin aláyẹrẹ kankan ta o.
Mo mọ̀.
Ṣọwárí wedding eléyìí a máa ṣe ni because tó bá mọ àwọn bloggers tí mi ti ra arrange lẹ̀ fún jọyẹ, ọ̀rẹ́ mi, wàhálà mi lè wait, mi lè fún ẹ lófo níjọyẹ.
Ó ti jẹ́ dandan. Irọ́.
Ah, pẹ́pẹ́yẹ máa pọn ọmọ ẹ oríwó dídí ọ̀rẹ́ mi. Ah, má jẹ
Mo ti gbọ́ ọ̀rẹ́. Gbogbo ẹ̀ la máa ṣe lágbára Ọlọ́run ní date mi ta fẹ́ mú lórúkọ ti Jésù tí ò dẹ̀ ní yẹ̀.
àmì a ní òun fi déètì tẹ̀ ń yẹ sílẹ̀ bí wọ́n ti máa gbọ́ pé ń yẹ déètì tó gírí ò bá lana aláǹgbèlè wọbẹ̀ o.
Ó dà kíkọ́ mẹ́nu kún bẹ́ẹ̀. Mo ti gbọ́ ẹ̀. Báwo ni gbogbo àwọn aṣọ tẹ́ mú yẹn?
Ó yẹ kó jẹ́rẹ̀ẹ́ tó nínà.
Ẹ
Àwọn ọ̀rẹ́ wa tó kù wọ́n ti ń dáwó lẹ̀ ní one by one.
irọ́.
Àmì ìlè fún ẹ lófo ọ̀rẹ́ mi. Ìjọ yẹn máa dùn máa lárinrin mẹ́rin àmì Ọlọ́run jẹ̀ níyẹ fún
Àmì Jésù, àmì.
What goes around surely come around.
wa.
What goes around
Mr. Shayo, ah, ẹ mọ
Huh?
surely come.
bínú mi ṣe dùn tó bí ọkọ mi ṣe máa ń sọ ń pa yín.
Mm-hmm. Mm-hmm.
You're so hardworking, dedicated, trustworthy.
One, two, three.
Ah, I'm really happy for you. Eh? I'm very, very happy for you.
Oh, my sister, you're so lucky to have him as your future husband. You won't have any problem with him, oh.
Exactly.
Eh?
Tètè báyìí sẹ́yìn, ara tá a sọ rẹ̀, ìwọ fúnra rẹ̀, o mọ baby mi, àbó mọ ọ̀gá ẹ̀, o mọ̀ pé gègé.
Of course now.
So bó bá ṣe rí ló ṣe máa sọ. Bí mo ṣe ń ròyìn yín nílé mi, òun lẹ gbọ́ tí wọ́n sọ ẹ̀. Wọ́n mo gbádùn ọkọ ẹ̀ ní Dubai. Mo really gbádùn ẹ̀ gan tó ló ṣe dáadáa. Ohun tó wá ṣe dáadáa yẹn, anytime tí bá dé inú room ọkọ ẹ̀ báyìí, mo máa bá òun àti laptop ni. Yàrá ọkọ ẹ̀ ò kì í gbóná. A máa àwọn ọmọ míì tá a máa mú travel bẹ́ẹ̀, room wọn máa gbóná lálálá ni. Kí ló ń jẹ́ kó gbóná? Obìnrin ni. Ọkọ ẹ̀ ò ń ṣe ṣìnà. Kò sóbìnrin kankan nínú room ẹ̀. Ọ̀rọ̀ ẹ ló máa ń jẹ lẹ́nu. Tí bá wọnú room báyìí wá gbọ́, ọ̀nà baby mi o, baby mi o, baby mi o, èmi ló fi jọ. Room tèmi náà ò gbóná. Kò kóbìnrin káàkiri.
Hey, yeah.
No, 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 no.
Yeah.
Congratulations eh.
Yeah, congratulations, eh?
Congratulations eh. A ti padà dé nsìn, owó ti dé nsìn. Nípa wedding yín tí a dọ́gbọ́n shift síwájú àbí ẹ̀ta shift date ẹ̀, ta kan move ẹ̀ díẹ̀ síwájú. So, a ti ready láti ṣe wedding yín yẹn báyìí in a big form.
Oh, yes.
Àbí kí ni plan wa? Ṣé bí plan wa náà ni?
Yes.
Oh, mi ò mind. Gbogbo profit mi lórí business tá a ṣe yìí, mo lè ná lórí wedding yìí. Ibo lẹ fẹ́ ká ṣe?
Ah, kò síbi tẹ́ sọ sí ọ̀dà sà.
Miami nǹkan.
Ah, ó wà okay.
Àbí hometown baby mi Chicago.
Ẹ̀yin náà lè ń control wa, ibi tẹ́ bá darí wá sí la máa lọ.
Èmi ni mo ń control yín.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, no, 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 no. Tí ìwọ bá lè sọ eléyìí sí ọ̀gá ọkọ ẹ, ó dà bẹ́ẹ̀, máa control yín pẹ́ lágbára Ọlọ́run. Ẹ jẹ́ lọ Miami yẹn, ẹ jẹ́ lọ Miami yẹn, no problem. Lágbára Ọlọ́run fún ìlọsíwájú tó pọ̀, fún ìbùkún tó pọ̀, fún ìgbéga tó pọ̀.
Amen.
Amen.
Lágbára Ọlọ́run, àṣẹ ìtọ́jú báyìí lọ. Thank you so much.
Ìyá yín ni, ìyá yín ni, ìyá yín ni, ìyá yín ni, ẹ. Ah ah. Ẹ gbà mí. Wẹ́ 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 yọ ló wà mí. Wẹ́.
Ah, subhanallah, Allahu Akbar. La ilaha, open slumber. Calm down, calm down.
Open gate.
Calm down.
Ẹran.
La ilaha illallah Muhammad. Hey, okay. Ina zuwa. Bismillahirrahmanirrahim. Bismillahirrahmanirrahim. Wait, wait, wait. Kadan, kadan.
Ah ah.
Kadan, kadan.
No.
No pass, no pass.
Ah, okay.
Wait, wait, wait.
Kò yí ẹ.
Wait, wait.
Kò yí ẹ.
No, but why I climb that place?
Ẹ kò yí ẹ, kò yí ẹ. Ó ní Ronaldo, ó ní Roberto, ó ní Samson sí àsìdá.
Wallahi, if I pass this place, I go give you a pass now.
Dúró. Abeg, where person wey get this house?
My oga.
Yeah, we oga wey be.
Now my oga, I dey find, I go climb this place, I won't jump inside.
Hey, kò délẹ̀ rí, kò lè yí ẹ. Hey, you see as this house fine.
Hey.
You see am as e tall reach.
Hey.
Look am as e fine so. Na so e go come down.
Hey, I don't understand that thing why they talk for now. Wait, make I call person where I now pass that place.
Ah, okay. Ah, no wahala, no wahala.
Mama, no network.
Ìwà jùlọ nànà mo ń gòkè sí
Hey, yawa, come. I dey hear my noise.
Kí ló ṣẹlẹ̀? Ṣé o ti ń wo wèrè ni?
Pastor, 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 I be what I call your name.
lójoojúmọ́.
Make I let me talk.
Ẹ pẹ̀lẹ́ o, kí ló ṣẹlẹ̀ Samson Siasia?
Ah, á da fún yín bàbá wa. Ẹ wò ilé kò délẹ̀ kò yé, kò yé, kò yé. Yes, ẹ jọ ẹ ń tún nílé yìí sà, níbo ló wà?
Àdájì ò sí ara, kí ló ṣẹlẹ̀?
Ókè wọn sí ara. Gbọ́ ohùn àwọn áńgẹ́lì tó ń kọrin.
Ẹ mọ́ sùn mọ́ mi jà, ẹ sọ tẹ̀sán yìí àbí.
Yes sir, ẹ wo ilé yìí, ẹ wò mí, ẹ wo ilé yìí, ẹ wò mí, bí lè bó ṣe lẹ́wà tó, bó ṣe fáyìn tó, bó ṣe ga tó yẹn sà. Láàárín oṣù 3 yóò wà lẹ̀.
Ilé yín ó wà lẹ̀, ilé yín ó wà lẹ̀, ṣé ẹ tọ́ nǹkan lánìí?
Yé!
Ṣé ẹ ṣe eré ni?
Wetin happen? Wait. E get one thing where I happen this morning. When this guy I come inside, I don't know wetin happen. As you beat am, na him make me I won't talk my own.
Yé!
As he enter, me I dey solat for inside, I dey pray. Because I dey hear gong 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 for gate. I come run, I do assalamu alaikum, assalamu alaikum, assalamu alaikum. I run come outside, I come meet her. I come meet her, say, now I come climb this place. I say I wan jump inside this place.
Ẹ
Now I say, lai lai, I don't go.
pásítọ̀, pásítọ̀ kò
Kò lè yé òun, ó lè yé ẹ̀yin.
So wetin
Kò lè
fẹ́ǹsì kò lè yé
I
yé ẹ̀yin.
mi.
come talk?
Pásítọ̀ kò lè yé mi.
Yé ẹdú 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 ẹdú
Wetin I talk?
Kí ló ṣẹlẹ̀?
ẹdú ẹdú. Èèyàn Ọlọ́run ni mí.
Ẹni ọ̀wọ̀, ẹni ọ̀wọ̀, ẹni Àkúrẹ́ lèmi.
Èèyàn Ọlọ́run ni mí. Ẹni ọ̀wọ̀dẹ̀ ni mí. Olúwa
Tell me can you?
Hello.
Ló rán mi níṣẹ́ o.
Ọlọ́run kọ́ lọ́rọ̀ ọ̀rọ̀ rẹ ni.
Alẹ́ alẹ́ àwọn alẹ́ rí burúkú. Tẹ̀síwájú wẹ̀rẹ̀ wọlé. Àtẹ̀síwájú wẹ̀rẹ̀ wọlé. Àtẹ̀síwájú wẹ̀rẹ̀ wọlé.
Ẹyẹ náà yẹ. Ẹyẹ náà.
Alẹ́ rí burúkú. I don dey beat me. Yes, alẹ́ rí burúkú. I don dey beat me. I no go tie am for here.
Orúkọ Olúwa mo rí báyìí mo ṣe.
Tie am for here.
Mo ṣe.
I go tie am like malaria.
Jésù mi, ó ṣàlẹ̀.
Wallahi, I go tie am for like
Olórí burúkú. Ó lọ gbé dictionary.
You see am? You see am? Wallahi, tie am for here.
Ọlọ́run ló rà bí wọ́n lọ rán rẹ̀.
Na like this I go tie am.
Ọlọ́run ló rà bọ́ rán rẹ̀. Ta ló rán ẹ?
Ọlọ́run mi. What goes around, surely comes around.
Ṣayọ̀, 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 ṣé o ti wá báyé jẹ́ báyìí?
Kò sì yé ọ. Ọmọ bó ti rìn. Ẹni ó ya wèrè ńkọ́? Bẹ́ẹ̀ ni. Kò yé ọ. Kò yé ọ náà. Ta ń yà wèrè? Ta ni? Ẹ dájú pọ̀. Ó sì ní kò yé ọ. Ó sì ní kò ríta kò yé ọ. Ńlọ wàyí. Bí ọba tún yé ọ ńkọ́? Ẹ̀yin èèyàn burú o. Ohun tí ọwọ́ yín ò tó, ẹ mọ̀ wá gọ̀gọ̀ láti fà á. Àbọ̀ abá ni. Ohun tí àwọn bá ṣe é lẹ̀, ó ń bọ̀ á bá lálátòrò òkè, ilẹ̀ náà ní padà bọ̀. Ẹ dájú pọ̀. Kí ọ wá fẹ́ kémi ó ṣe níbi tí ọba dé yìí. Ẹ́ mo béèrè.
Ẹ ṣàánú mi, ẹ má wò mí báyìí. Ẹ jọ̀ọ́.
Ọ̀nà àbáyọ kan ṣoṣo tó kù rèé. Ẹni ó kú ti kú, èèyàn ò ti kú. Àmọ́ ẹni ó sì wà, àwárí ló wà. Ẹni tó ya wèrè, ọ wárí, ojú yín yóò ṣe mẹ́rin báyìí. Bójú yín bá ti ṣe mẹ́rin, ọ̀rọ̀ rẹ̀ dayọ̀.
Bàbá wèrè lẹ́ ń sọ̀rọ̀ nípa èyí.
Asínwín mò ń wí.
Níbo mo fẹ́ wá sí?
Gbéṣẹ́ fún mi kí n bọ́ ọ wá. Èmi rẹ lájọ́ rìn. Àbí?
Wàhálà ò bọ́ akóra mi sí báyìí.
Ìyá ìdó, ẹ máa lọ ìkòkò.
Ẹlẹ́dàá mi ò dẹ̀ ṣàánú fún mi, Ọlọ́run dáríjì mi, Ọlọ́run ṣàánú mi.
Ìyá ìdó, ẹ máa lọ ìkòkò. Ìyá ìdó, ẹ máa lọ ìkòkò. Ìyá ìkòkò, inú alámọ̀ àbàjẹ́.
Mo pàdé ẹ ní Chicago.
Ó dá mi mọ̀ mọ́ ni Bernard mi ní ó.
Àti gòbíà.
Ẹ wo wàhálà tó wá kóra ẹ̀ sí. Lórí kíni? Lórí kíni? Ilé ò gbà mí, ọ̀nà ò gbà mí, wàhálà lọ́tùn lósì, olúwa ẹ̀ tó wá ń ro.
Ina zuwa da Oga Sayo. Sannu da zuwa. Yawa. Sannu da zuwa. Ina zuwa, ina zuwa. Hey, èmi ò mọ ghetto. Zo, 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 zo. Òjijì àjílò mọ́tò. Àjílò mọ́tò. Àjílò mọ́tò. Èmi ò mọ ghetto. Ọ̀gá Sayo. Òjijì àjílò mọ́tò.
Ẹ káàbọ̀.
Ọ̀gá Sayo.
Ẹ káàbọ̀.
Ọ̀gá Sayo. Hey, Ọ̀gá Sayo. Hey, Bernardo. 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 Ayawa.
Ah, kí ló dé wá jẹ́ kí báàgì dànù? Nígbà tẹ́ ń tó dé kanra.
Ẹ ṣáà mọ bẹ́ẹ̀ ṣe máa gbé báàgì gbé wọlé.
Ṣé bẹ́ẹ̀ sẹ́yìn kẹ́ máa ń gbé ní airport ẹ̀ lè gbé ni?
Kí ni ẹjọ́ mi ni àbí iṣẹ́ tèmi ni? Má gbé báàgì wọlé ní.
Ọlẹ́ ẹ tì látẹ̀yìn.
Hey, carry you back here, dáadáa.
Ah, kí àwọn tí ó rí bẹ́ẹ̀ bí òkú ẹrùn jáde.
Kí ló lè tó báyìí? Kí ló lè tó bẹ́ẹ̀? Kí ló lè tó báyìí?
Kí la mọ̀?
Hey, Oga Sayo, I don't go. Everything I go dey set well well for this house. Party every day, every day for this house now. Party, party.
Ẹwà, má bínú now. Àtàárọ̀ mi ti ń bẹ̀. Má bínú ṣùgbọ́n, ẹ́. Má bínú.
Mummy, Sherry, kò make sense rárá. Kò make sense now. Láti ìgbà tá ti dé sí airport, tá fi kúrò ní airport, tá fi dé sílé, ẹ tẹ̀ dí mẹ́ fit láti pè mí rárá. It's not nice. Uh-uh.
Jọ̀ọ́ má bínú. Mi ṣáà sọ fún ẹ, fóònù mi wà lókè mi ń charge ẹ̀. Àtàárọ̀ ni fóònù mi ti kú. Ẹ jọ̀ọ́ má bínú now. Ẹ́ má bínú jọ̀ọ́.
Ti rí ìbàjẹ́ tí mò ń sọ. Ọmọ ẹ jókòó sẹ́gbẹ̀ẹ́, ó sọ fún ẹ pé mommy it's not making sense now. Mọ́ra wo ló kù lára ẹ̀? Discipline wo ló wà lára ẹ̀? So ó dẹ̀ fẹ́ kí n lajú sílẹ̀ kí n dẹ̀ máa wọ àwọn ọmọ ẹ̀ ní abroad kan wà ń bẹ̀ síbẹ̀ àbí? Àbọ̀ abálọ̀rọ̀ yẹn. Ṣáyọ̀, thank you so much. Mo really appreciate ẹ gan. Lílọ bíbọ̀ ẹ̀ inú mi máa ń dùn gan. Gbogbo nǹkan tó ń ṣe ìwà kéré ẹ̀ o. Seriously, wà kéré ẹ̀ kò sí ìtì mi ò rí mẹ́. Ok, ọ̀ṣẹ́. N bá ti ní kó máa lọ sílé, o mọ̀ pé one or two things wà tèmi àti ẹ̀ ìjọ fẹ́ ṣe. Kí ló dé tí wọ́n fi sọ pé bóyá wọ́n dẹ̀ ń parọ́ ọmọ yín nípa ẹ̀ sọ pé ẹ fẹ́ wá sí Nàìjíríà mọ́?
Dad, ṣẹ́rí Canada yẹn is okay for us. And ṣẹ́rí belief tèmi dẹ̀ ni pé mi ì fẹ́ ná náírà. That is why àti mi pé káwa wà ní Canada, kẹ́yìn máa wà ní Nàìjíríà, kẹ́yìn máa ṣe bí. That is why Canada is okay.
Nítorí pé o ò fẹ́ ná náírà ló ṣe fẹ́ wá sí country yìí. Kí lèmi fi tó ẹ dàgbà? Ẹ́ o lọ sí Canada kò tí ì tọdún 3, o ní mi ò fẹ́ ná náírà. Ìsọ̀rọ̀ sí ẹ̀yìn ńkọ́ bó ṣe ń sọ̀rọ̀ jáde, kí ló ń sọ jáde? Ṣé náírà ló ń sọ àbí dọ́là? Dádì mo ní kẹ́yìn kẹ́yìn máa wà bí káwa máa ṣọ̀hún. Ṣọ̀hún pẹ̀lú bó ṣe sọ, ṣé máa ń sọ̀rọ̀ mẹ́? Oníranù rádaràda òun ò fẹ́ ná náírà.
Daddy, life over there is so, so sweet. Èmi tiẹ̀.
Ọ̀yẹ́ lòdò. Kí ni kókó nǹkan tí mo ń ṣe fún yín? Kí ni purpose pé mo ń sáré sọ́tún sósì káàkiri? Gbogbo àwọn plans tí mo ní nílẹ̀ fún yín, ìgbà wo lẹ fẹ́ achieve ẹ̀? Gbogbo àwọn plans tí mo ti ní sílẹ̀ fún yín, ìgbà wo lẹ fẹ́ execute ẹ̀? Gbogbo àwọn nǹkan tí mo ti ń ṣe lọ́tùn lósì láti lè jẹ́ kẹ́ ga, ìgbà wo lẹ fẹ́ kó yọ? Ẹ lọ jókòó sọ̀hún ni. Canada tẹ̀yìn sọ pé wà yẹn, ṣó jẹ́lu bàbá mi ni àbó jẹ́lu tèmi? Ibi lẹ ti máa ṣoríire. Gbogbo nǹkan tí mo ní ìparapata ẹ̀yin lẹ ní. Ẹ ò ní ṣẹrú, wọ́n máa máa sìn yín ni, ẹ̀yin ò lè sìn yàn. Àbẹ́fẹ́ wà níbì kankan máa rán yín lọ rán yín bọ̀ káàkiri. No! Orí ni yín, ẹ̀ lè dìrù. Wọ́n dá yín nídàá orí ni, kì í ṣèdá èrò. Èmi ti ṣiṣẹ́ sílẹ̀ fún yín, tí yín ni pé kẹ́ wá jẹ́. So you are not going back to Canada. Ẹ ti wà nílé láti handle gbogbo businesses mi. Nítorí orí lẹ jẹ́, ẹ kì í ṣèrò. So ìpè ń padà sọ̀hún yẹn, mo mọ̀ mọ̀ tán yín wá ni o. You are not going back at all. Ẹ padà mọ́, ibi tẹ́ máa wà rèé. And that is it. Brother, go upstairs, go and freshen up, and let's talk. Oh, better. Orí, orí, onírànà. Orí, èmi ò tiẹ̀ mọ̀ kó tiẹ̀ tún máa dáná yàrá ẹ̀ mọ̀. Sórí gbèsè mi mẹ́ni tó jọ.
Màmá ẹ̀ kúkú ni.
Ṣé màmá ẹ̀ náà ló jọ? Ṣé wọ́n sórí gbèsè? Ṣé o sórí gbèsè ni bébì? Ṣayọ̀, how are you there? Ó ṣe gan. Jẹ́ káwọn lọ sọ̀rọ̀ fún wọn.
Ṣayọ̀, ẹrú ayé ni ẹ́. Bẹ́ẹ̀ni, òkè òkú wọ̀. O mọ̀ pé ẹrú ayé ni ẹ́. Òkè tó sọ̀rọ̀ ó ti sọ̀rọ̀ tán. Ó jẹ́ kó yí Ẹni wọn náà gbọ́rọ̀ ọ̀rọ̀ tó náà gẹ̀ ẹ́ sọ níṣojú ẹ̀. Ó wá ní òkè ń ṣe ẹrú ayé. Ẹrú ayé ni ẹ̀. Àjọ tó ti ń ṣiṣẹ́ fún náà, kí ló bá bọ̀? Sọ fún mi, kí ló gain? A máa tì ẹ́ káàkiri báyìí. Lọ ṣe lé, lọ ṣe lé mi, ìyàwó ẹ̀gbọ́n mi ìgbádùn ẹnu lé. Wàá lọ ṣiṣẹ́ látàárọ̀ di orúkọ tó wọlé. Ó ń lu ẹbí aago. Ó wá sọ pé so ẹrú ayé ni ẹ, ẹrú ayé ni ẹ o.
Àṣé gbogbo sacrifices mi fún Adégoróyè, àṣé kò mọ gbogbo ẹ̀. Gbogbo sacrifices láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru, àṣé kò sí tó mọ̀ nú gbogbo ẹ̀.
Kò lè mọ gbogbo ẹ̀ fún ẹ. Ọkọ mi, kò lè mọ gbogbo ẹ̀ fún ẹ, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Sórí láti lè mi ò jí fún ọkọ mi tẹ̀ jí fún ọ̀gá yẹn rárá. Torí mi ìmọ̀ kókó iṣẹ́ tó ń bá ṣe tó gain. Tó bá rántí ìgbà tá à ń plan wedding wa, bó ṣe sọ pé ògbà yẹn ló ń ṣe ní trip kan tó àìfẹ́ jọ London báyìí o, kò sáyé o, kò ṣe kíní kan o. Ṣe la cancel wedding wa náà? Tó máa ṣe pé ìfẹ́ tèmi ní sí ẹ, ó yẹ kí n ti fi ẹ́ sílẹ̀. Torí kò sóbìnrin tó ọkùnrin máa ṣerú ẹ̀fọ́ tó máa dúró. Àti pariwo kiri àti máṣọ àwọn èèyàn ti mọ̀ pé a fẹ́ ṣe wedding. 10 minutes, ọ̀gá ẹ̀ gbórí burúkú dé, ó sọ pé ẹ ẹ o kò sáyè. Wọ́n náà gbà sílẹ̀ nù náà. Kò sí kò tí mi fi pèsè tó ọkọ mi ó yarí. Ó ní ọ̀gá ẹ̀ ní jẹ́ tẹ̀lé má wọrí àmúdé tèmi tí náà wà tí ṣe wedding yẹn. So what are you telling me?
Adégoróyè adé gbà o.
Àfi kó gbà.
Adégoróyè adé gbádùn mi o. Adégoróyè adé gbádùn mi o.
Àfi kó gbádùn ẹ, ọkọ mi.
Bí èèrà ṣe ń gbádùn ṣúgà.
Ah.
Ẹjọ́ ọ̀gá mi ni mo wá fi sùn. Ọ̀gá mi wo ṣùṣù, ó lé mi ẹrú ayé. Ó níṣẹ́ tèmi ń ṣe, àwọn ohun ò lè ṣe é. Ẹni tó jẹ́ pé ọpọlọ mi yìí ló wà lẹ́yìn gbogbo nǹkan tó jẹ́ lẹ́nìí. Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru. Òun lèmi àti ẹ̀ fi ń jágbó ní mo ń fọpọlọ mi, ní mo fọpọlọ mi sìn. Mi ì lè sinmi, mi ì lè wo ọ̀gá mi náà ní gbogbo ìgbà kó wá lé mi ẹrú ayé.
Ó délé ikú olóòbórí gbígbẹ́ ló fẹ́ ní àbí tútù? Adìẹ dà mí lóògùn náà ni, ó sì di dandan ká fọ́ lẹ́yìn. Kí ló kókó ọ̀gá rẹ̀ lẹ́ẹ̀kan sí náà?
Adégoróyè.
Adégoróyè. Adégoróyè ti kọyán ayé, ó sì di dandan kó lọ rèé gbọbẹ̀ lọ́rùn. Ẹ̀yin ìyá mi o, atapẹ́jọrí àti fúnjẹ̀dọ̀, ẹ̀yin láti ìbàdíjò rọ̀rọ̀ àgbálá yagiyagi lórúkọ tó wáyé, ọ̀gọ̀gọ̀ mìíràn ló kó èso rẹ̀ rà tẹ́tí ọgọ́rẹ̀ ló kó òkú ọ̀run aṣọ orí ẹ̀gùn ìjẹ́ ẹ̀gùn òpin náà. Ọ̀rọ̀ Adégoróyè mọ́mútọ̀ yìí wá, ọ̀gá Aṣayọ̀, látòní lọ bí èdì bí èdì, bí ẹ̀fún bí ẹ̀fún, kó bẹ̀ sí ṣẹlẹ̀ sí gbogbo ń tó ní láyé kó di ti Ṣayọ̀, nítorí pé Ṣayọ̀ ti sá lọ gbà, ó sì di dandan kó gbà ó gbà á. Gbogbo ń tí Adégoróyè kó jọ kó di tiẹ̀, bó bá ti kúnyán láyé kó lọ rèé gbọbẹ̀ lọ́rùn. Gbogbo ètàwé ayé bá wí ẹgbọ̀rún gbà omi tó wáyé ilé àṣẹ ni o, ohun tá a wí ti dàṣẹ. Ọdún èmi Arífálájogún ló wá o, èmi Arífálájogún ọmọ ọdún àgbà, èmi ẹbí ti alapa tí ò níbì kan àwọ sí eégún burúkú abitapoli lẹ́yìn mọ́ wòran. Ayé ọ̀gá rẹ ti bàjẹ́ kọjá Àlàjì o. Wá máa wò ó, wà á mọ́ lọ báyìí nísìn in tó o bá tún wá rí ọmọ fi tó ń létí àti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí rẹ̀ nú o. Ẹ kò yí ọ yọ dáa fún ọ Ṣayọ̀, ojú rẹ̀ lè rẹ́rìn-ín ẹ̀ àti bẹ̀rẹ̀ iṣẹ́ náà nù.
What goes around will surely come around. What goes around will surely come around. What goes around will surely come
Ìyá ẹ̀yẹ kó ṣùkúrò ọ̀rọ̀ tẹ́ ń kọ́ ní oṣù kiri yìí.
Má bínú, fún mi lówó, mo fẹ́ fi jẹun.
Owó òṣìwọ́ nìkan fún yẹn ẹgbẹ́ ní oṣù kúrò náà kẹ́kọ̀ọ́ níranù síwájú jàre.
Má bínú.
Àgbà tó yẹ kó tó bá ti fi kékeré wọn ṣòṣì tó bá fi ṣe àánú wọn máa gòdì oṣù kiri lárúgbó. Kó bá lè lọ.
Ó dá bàbá mi.
Ẹ kó ṣùkúrò jọ.
Má bínú, fún mi lówó, mo fẹ́ fi jẹun.
Ẹ wà, kí ló ṣe báyìí náà? Màmá, ẹ pẹ̀lẹ́, kí ló ṣe yín?
Bàbá mi, fún mi lówó, mo fẹ́.
Bernard, you got that woman. Ah! Olùkọ́ tó ní corona. Bernard!
Aláàánú, ọmọ aláàánú gbà.
Ẹwà, ẹwà,
Wà báyìí náà. Ah!
Surely come around. What goes around, surely come around. What goes around, surely come around. Oh, love come Àbújá ò sí lọ́rùn ọ̀pẹ o. Ibi ó bá bá kìkì ló máa bá sọ̀kalẹ̀ o. Odò gbèsò odò.
Hello, doctor. Ẹ mo ní kẹ́ mo ní result test tẹ́ ṣe, ẹ bá mi mú fún Ṣayọ̀ ni mo sọ. Kí ló wà confidential? Kí ni ẹ? No, anything tó bá wà confidential nípa ẹ̀ tẹ́ ẹ̀ fi lè fún Ṣayọ̀, ẹ sọ fún mi nsìn, mo ní interest láti mọ̀ báyìí. What is it? Okay, thank you, doctor. Mo gbọ́. Ẹ ṣé. Okay.
Alágbára ayé, àní ẹ̀san
Ogun ọmọ alágogo idẹ ẹfun ni àti èdì, ibikíbi tó bá ti kanlẹ̀ sí èdì wọbẹ̀nu, ọ wà ń mú tààràtà ó di ilé ọ̀gá rẹ, ọmọ ronú ọkàn ara rẹ. Ẹni tó bá fẹ́ kí èdì ó dì, ẹni tó bá fẹ́ kó dì mọ́, ọmọ fọkàn rẹ ló bó ṣe ń sọ ọ́ lẹ̀ lágbájá kí èdì ó dì kó dì mọ́ lágbájá. Àmọ́ mọ́ pẹ́ńpẹ́ o, nítorí pé ọwọ́ kì í pẹ́ ńlá kéèké, bẹ́ẹ̀ ló gbígbóná kì í pẹ́ lẹ́nu, torí bó bá ti jù ú lẹ̀ bẹ́ẹ̀ ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Ní mo sọ ti yí ọ, o sì gbọ́dọ̀ gbá bòmíì lọ, torí kò gbọ́dọ̀ kanlẹ̀ ń bòmíì, ilé ọ̀gá rẹ tààràtà.
Bẹ́ẹ̀ni, tí nǹkan tẹ́ bá sọ bá yé mi dáadáa, pé kí n máa lọ sílé ọ̀gá mi báyìí, kí n dẹ̀ jẹ́ kó kán lẹ́ńbẹ̀, kí n sọ sílẹ̀ lẹ́bẹ̀ẹ́, anybody tí n bá fẹ́ kí nǹkan kan ṣe kí n máa rò lọ́kàn mi, ó ti rí bẹ́ẹ̀. Very well, kẹsì wàhálà.
Ó ti yọ.
Adégoróyè, àgbàṣe àgbà.
Ó lè wọ́n lọ. Èmi arífọ́nlá jogún ọmọ ọ̀dọ̀ àgbà ni.
Ṣé ìkọ́ni ní ìbá ìtìlọ̀ lọ? Ṣé yóò lò lò? Sorry, oh, sorry, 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 mami, mami, sorry.
Mami, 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 mami!
Oga, because me, I be security for this place. Nothing wey I dey.
Wayo Allah, wayo Allah, Annabi Muhammadu, Annabi Muhammadu.
Keep quiet there.
Mommy.
Hey, hey, young man, young man.
Mọ̀jẹ́. Ah, Allahu, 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 la ilaha.
Keep quiet.
Mọ̀jẹ́. Ọ̀gá, na wa mọ̀jẹ́ be this one. Na wa mọ̀jẹ́ be this one. Allahu, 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 Allahu Akbar. Mommy! Ah! Mọ̀jẹ́, ah, la ilaha illallah.
Wá láti wá. Kí ló dé ṣáà? Kí bàbá wa láti wá. Ká tiẹ̀ gbà pé ọ̀gá mi ti ṣe nǹkan tó fẹ́ ṣe, yẹn ti kú, yẹn ti lọ́n tiẹ̀, good. But àwọn lọ́ọ̀yà tí wọ́n á ń pe ọmọ ẹ̀ nísìnyí, Bernard, wípé kó wá sign àwọn document kan láti wá take over.
Ń bọ̀, ṣé Bernard wà láyé ni?
Bàbá, ó sì wà láyé, kí lẹ̀ sọ, ó sì wà láyé, ọmọ ẹ̀ sì wà láyé.
Kí ni ń dúró ṣe láyé?
Èmi ò mọ, èmi kọ́ ni máa dáhùn yẹn o.
Ń bọ̀ ní tí mo ní òòlù ńkọ́ òòlù ni.
Bàbá, kò sí nǹkan tẹ́ ẹ ní kí n lò tí mi lò. Gbogbo ẹ̀ pátápátá ni mo lò.
Kí ni wọ́n fọ́tò ń sọ?
A ní mo lò sẹ́ẹ̀. Mo lò ó.
Kò sì kú.
Nǹkan kò ṣe o.
Bẹ́ẹ̀ fi iná sórí òrùlé sùn bọ̀.
Mo ní mọ nǹkan tó ṣe láyé lọ́dọ̀ wọn kò wá sáì pépà mi sí lórí sáì yẹn owó kó máa wá bẹ́ẹ̀.
Ìbà o, ìbà. Ìbà alájẹ tó ń tògbóró. Ìbà jọ̀gẹ̀dẹ̀ tó ń ta gbàgbà. Ìbà lukoso ayé, ìbẹ̀ yìí ìyá mi alúbẹ̀m̀bẹ̀ ọ̀run. Àyàgbà ń torí o, àyàgbà ń tàkàlà. Èétẹ̀wé ayé bá ti wí ẹ̀gbọ̀rún gbà ni. Ṣayọ̀. Dágunró ni.
Kí ló ń jẹ́ Dágunró?
Jẹ́ tá a jẹ́ tẹ̀tẹ̀, a lè jẹ́ Dágunró bẹ́ẹ̀. Ọmọ wọn ò ṣe pa. Bẹ́ẹ̀ ni, ọmọ wọn ti ṣàwọn àgbàlagbà lóore.
Ṣáà lè wáyàn kankan yí lọ́rùn àbí kankan bẹ́ẹ̀ yẹn lọ́kàn náà kan ni.
Níbo tápùnrin bá ti sí láyé, ọjọ́ ọkùnrin rẹ̀ ń yẹ̀ ni níbo ó dánwò ó dánwò.
Bàbá, kí lè wá sọ yìí? Ẹ wá o, ẹ má dọwọ́ rú o. Ẹ wò, ẹ ti ń sọ pé àfiná sórí òrùlé o. Àwa méjèèjì ló jọ máa jó o. Kí ni gbogbo eléyìí wá? Tí ò bá ṣe pé ẹ̀hún gbogbo eléyìí máa ní pé káwọn boys kan lọ kọ́ lọ yí ń bọ̀. Tí wọ́n bá yí ń bọ̀ tí yóò bá wọ̀ wọ́n á ṣaládà. Tó bá lè ṣaládà tí yóò bá wọlé náà wọ́n á yí lọ́rùn. Èwo ni gbogbo eléyìí?
Ó jẹ́ fara burúkú balẹ̀ tó rojú wọn wò ó. Ẹ fara burúkú balẹ̀.
Mi ò fẹ́ o. Ti gbọ́.
Ọmọ wọn ò ṣe é pa o.
Ẹ kí la máa wá ṣe báyìí? Kí la máa ṣe?
Bí sọ̀rọ̀ dídùn yà á dẹsẹ̀ rú o. Ẹ ẹ mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ẹyin bẹ́ẹ̀rù bá kòkè tó kọlẹ̀, ó tún níbi táwọn àgbà máa ń gbé ká.
Ibẹ̀ yẹn gangan ni kẹ́ tètè yẹ gbé kẹ́ gbé gbàbẹ̀.
Bye bye, bye bye, bye bye, bye. Sórí lù ọ orúkọ rẹ̀ Bernard ọmọ Adégoróyè, ó wà lólu nígbà mẹ́ta. Bó ti lù mí mọ̀ sàmú kankan bí. Sọ̀rọ̀ bó ti lùlù àwọn yóò mọ lùlù sí lórí ni o. Wọ́n mọ lùlù sí lórí, yóò mọ jójú àwọn ayé, yóò mọ gbóhùn àwọn àlùjọ̀nù lẹ́sẹ̀kẹsẹ̀. Ìlú àlùjọ̀nù ni o. Bó ṣe fẹ́. Àní sùúrù à ẹ̀rín rẹ̀ pa mí. Má jẹ́ kéde Bernard mú ọ.
Ó dínkù ti kúrò láyé mi ṣe mí.
Mọ́ tẹ́wọ̀ rẹ̀, tẹ́wọ̀ rẹ̀. Ọ méjèèjì ni. Ní ìyá mi, ẹ̀jẹ̀ àwọn àlùjọ̀nù fi rọ́ lọ́wọ́ yìí. Ó lù nígbà mẹ́ta. Ó mọ, ó pò kọ rẹ̀. Bernard ọmọ ó bẹ́ẹ̀ ló ṣe yá yá.
Bernard Adégoróyè.
Bẹ́ẹ̀ni.
Bernard Adégoróyè. Bernard Adégoróyè.
Bẹ́ẹ̀ni. Wérewère báyìí ní ṣòbúkọ tí fi gùn yẹ. Bẹ́ẹ̀ ni ijókíjó báyìí níjú asínwín. Ayọ̀káyọ̀ báyìí láyọ̀ dídìrín. Yóò balẹ̀ yóò balẹ̀ báyìí labalábá fi mórí wọgbó. Èrèkúnrinkùnrin báyìí lọkùnrin tó fi tẹ̀ ẹ́ pa. Bernard ọmọ Adégoróyè ẹ mọ̀ ṣe wọ́nranwọ̀nran. Kó o mọ̀ faṣọ ya, kó o mọ̀ jíjú ayé, àwọn àlùjọ̀nù kó mọ̀ lùlù sí ọ lórí. Ó ti rí bẹ́ẹ̀ náà nù. Ó ti bẹ̀rẹ̀ wèrè náà, ó ti rí, ó ti ń wọ wèrè, ó ti ń faṣọ ya.
Just like that.
Bó ṣe wá fẹ́ jogún bàbá rẹ̀, yóò jọ ṣojú gbogbo wa.
Ẹ ṣe jẹ́ kí mi lọ kọ̀fà. Ẹ jẹ́ kí mi lọ kọ̀fà.
Ẹ lọkọ̀ fáwọn ń bọ̀. Ṣètò kankan fún mi.
Ẹ má wọrí, ṣé mo dẹ́jà rí ni? Ẹ má wọrí, ẹ fọkàn balẹ̀. Iṣẹ́ mi tẹ́lẹ̀ gan. Times two máa times two máa ṣe.
Ṣayọ̀ yóò dà fún ọ, yóò dà fún ọ.
Ẹ jẹ́ kí mi sáré lọ kọ̀fà.
Lọ́wọ́ tí rẹ̀ ẹ ti dà yọ̀dà fún ọ.
Mò ń lọ Abẹ́òkúta, mò ń lọ Abẹ́òkúta, mò ń lọ Abẹ́òkúta, mò ń lọ Abẹ́òkúta.
Wetin happen for this compound? Why you dey shout like that? Why you dey shout like that? This place na estate.
Mo ń lọ sábẹ́òkúta. From Abẹ́òkúta, mo fẹ́ dé Canada.
New network. Kí ló ṣe é? Kí ló ṣe é?
Ó ti bàjẹ́ o.
Kí ló bàjẹ́?
Mo ń lọ Abẹ́òkúta, mo ń lọ Abẹ́òkúta.
Wait, wait, wait. E be like say this one I don dey do shakara too much. Why I dey do yanga like this?
Ẹ kí ló ṣe?
Wọ́n ti bọ̀ lé jẹ́ o. Wọ́n ti bọ̀ gbogbo lé jẹ́ o.
Ẹ ẹ
Wọ́n ti bọ̀ gbogbo lé rú òkò yẹn mi o. Wọ́n ti dá omi sínú ọbẹ̀ o.
Eh?
àbókí ọ̀gá, kí ló ṣe Bernard?
Why you dey do shakara?
Wo mú ìjàre kó o jẹ́ ká mú wọlé.
Eh?
Àbókí ó kú ọkọ̀.
Mo ń lọ Abẹ́òkúta. Jonah! Jonah!
Mo gbẹ́.
Lẹ́yìn lẹ́yìn lẹ́yìn. Kai! Kai!
Jonah, no network.
Jonah! Why you go? Jonah!
Ah! Ah! Jẹ́ kó máa lọ o, kó máa lọ o. Ah! Burúkú lọ lẹ̀ yìí, ó burúkú lọ, kò gbọ́dọ̀ padà dé mọ́ o. Igbó rere Bernard. Bernard ló máa lọ.
Wá fẹ́ kẹ́ mọ̀ wípé omi titun ti rú, ẹja titun dẹ̀ ti kó wọnú ẹ̀. You take orders from me right now. Henceforth, okay?
Yes, sir.
Yes, sir.
And you all report back to me.
Okay, sir.
Okay?
Yes, sir.
And èmi ò fẹ́ anybody kó wá wà lazy pẹ̀lú iṣẹ́ o. I want up and doing employees in my company now. Okay?
Yes, sir.
You have to be effective and efficient. No wasting of time. You know, àwọn nǹkan tó bá yẹ ká ṣe at the right time, kẹ́ ẹ̀ sure pé à ń ṣe wọ́n. Mi ì fẹ́ kéèyàn kan máa bọ́ sí kọ̀rọ̀ kan máa sọ̀rọ̀ àbí kí n pàdé anybody ní hallway pé ẹ̀ ń gist. Any one of you, I mean any one of you, caught wasting time àbí tí ò ṣiṣẹ́ ẹ̀ lásìkò tó yẹ kó ṣe, I will not hesitate to sack such. Okay?
Yes, sir.
And you,
Sir.
I want you to provide the list of our contracts tí à ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí ọ̀gá tó lọ síbi tí wọ́n lọ.
Yes, sir.
So rest in peace.
Yes, sir.
So I would want you to provide me the list of our contracts wa.
Okay, sir. It will be done as soon as the meeting is over, sir.
Okay, good. Any other suggestion àbí nǹkan kan tí anybody fẹ́ sọ?
No, sir.
Nothing, sir.
You're all ready to go.
Yes, sir.
Ọ̀gá, kí ló ṣẹlẹ̀?
Ẹ ní nǹkan tí mo rí.
Ọ̀gá.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀, ọ̀gá?
Ọ̀gá, ẹ ti ń dẹ́rù bà wá o.
Ọ̀gá, kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá, ẹ ní nǹkan tí mo rí ni. Ẹ wá, kí ló ṣọ̀gá?
Kí ló?
Ẹ wá, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí èmi lọ ṣe
Jọ ṣojú lásán lọ̀rọ̀ ọ̀gá ẹ̀ báyìí.
I wonder o. Kò easy. Èmi lásán mẹ́tẹ̀ẹ́ mi fẹ́ lọ
Omi tuntun ti rú la In fact, it is serious.
This is serious.
It is well. Ẹ jọ̀ọ́, èmi níṣẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Hello. Hello, bàbá. Bàbá, wàhálà wà o. Ah, bàbá, wàhálà ńlá ni o. Wàhálà ńlá ló wà lẹ́ o. Ah, epo èmi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń ṣe ni mo kàn ń rókù everywhere. Ẹ náà, ah, ọ́fíìsì báyìí mi nísìnyí, ilé náà mi ò lè wó. Ah, bàbá, fi káyà wá nǹkan ṣe sí o. Ok, mo ń bọ̀ lọ́dọ̀ yín nísinsìnyí. Báyìí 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 ni o. Alright, ẹ rí mi tán.
Ẹ mọ̀ bọ̀ mọ̀ bọ̀ mọ̀ bọ̀ mọ̀ bọ̀ mọ̀ bọ̀. Níbo ojú ọ̀pá bàtà yóò pa jọmọjọmọ etí ẹ̀ mọ̀ bọ̀. Ọ̀hún ẹ̀kọ́ àbá ìrówó rà á. Ìbá pẹ́tẹ́ ọwọ́, ìbá pẹ́tẹ́ ẹsẹ̀, ìbá tẹ́lẹsẹ̀ tó dálẹ̀ tí ò gbọdọ̀ wúrú, ibẹ̀ yín ìyá mi ò atapájọrí àtìgbàdíjòròrò, èmi ni arífálájogún ọmọ ọ̀dọ̀ àgbà, èmi ẹ̀bì tí àlàpà tí wọ́n lọ́mọ aláìgbọràn mọ́lẹ̀, àgbàrá ńlá òkú ńlá tí ń gba wájú ìtàlẹ́ alágbára, ikú burúkú, eégún burúkú abitakọ ní ìlẹ́yìn. Kí ló ṣẹlẹ̀? Ó yẹ làárọ̀ mi pé aṣọ ṣí lórí eégún kárí tí ń bẹ nínú aṣọ.
Ah, níbo níbo ta ni ó? Eégún ni ó àbẹ́ èèyàn, àjọ náà àbẹ́ ẹranko? Níbo ló ti wá tó lókun tó sì wá já wọlé agbára
Gbẹ́dọ̀! O rí pé kà ní, o rí pé ọ̀dájú ni, ìwọ múlé aláyọ̀, ojú kòrò sí, o sọ di ilé ìbànújẹ́.
Wòmí wò, ìmọ̀ tó bá wà o, ìsìn mẹ́rù ọkàn rẹ, àmọ́ gbọ́, èmi kò bá tẹ́rẹ́ wá o, wọ́n ikọ̀ lábùkù bó o bá jókòó. Irọ́ irọ́ irọ́, ikú mi àfọlá, èèwọ̀ èèwọ̀, ikú mi àfọlá àfọlá àfọ irọ́, kí ni mú mi o? Ẹ̀yin ìyá mi o, bàbá kí àlàkẹ́ àrọ́gbà aṣọ bàbàlẹ̀, ikú burúkú abíta ọdí lẹ́yìn.
Bàbá.
Bàbá! Bàbá sì sọ̀rọ̀ lórí fóònù nísinsìnyí. Bàbá! Bàbá! Yé!
Ọ̀gá! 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 Ọ̀gá!
Ní network,
Ọ̀gá ògbé mọ́tò wà ní. Kí ló ṣọ̀gá wọn gbé mọ́tò wà ní? Àwọn ti wọ́n ti gẹ̀ẹ́tì. Sílẹ̀ sí gẹ̀ẹ́tì sí gẹ̀ẹ́tì. Open the gate. Oya, open the gate. Open the gate. Open the gate. Oya, àbọ̀ kíkà lọ́ta.
I say oga, you no know for here. Okay, go your position.
Ọ̀gá. Ah, position.
Bóyá kí n kúkú parí ẹ̀, kó end life mi, bóyá solution nìyẹn o. Bóyá kí n kúkú kó sùn mi. Bernard lọ ní àwa báyìí nísìnyí tá a rí Bernard. Àwọn ṣé ti bá wa kó sómi, ṣé solution wà nìyẹn? Ẹ́ á tún wà náà ni, àbí? Bí àwọn ibi tí mi tí wá sí, bí abẹ́ ni màá tún wá sí báyìí.
Ẹ rà sá. Wọ́n júwe bíbá ẹ̀ fún mi ní bàbá.
Ó dà, kí lohun tó ọ̀ máa rí? Kí lohun tó ọ̀ máa rí lójú oorun?
Òkú ni sà.
Òkú lọ máa rí, kò sì tún yí ọ náà, àbí?
Mi ò lè wo. Bàbá, gbogbo ẹ̀kọ́ tójú sú mi ni.
Ọ lè sùn, ọ lè wo ohun mọ̀jẹ̀ ń gbọ́. Bọ́ ọ bá sùn, ọ ní rókù. Ó sùn ní. Àbí ọ sùn ní?
Bàbá, láìsùn náà mò ń rí i.
Ah, òfìrí rẹ ló sì ń rí. Yóò bá ọ lálejò ní kò pẹ́ kò pẹ́ pàápàá.
Bàbá, ẹ má jẹ́ kó ṣe bẹ́ẹ̀. Ẹ má yẹ kó rí bẹ́ẹ̀.
Ah, n kò sí ohun tí mo lè ṣe.
Ẹ ṣàánú mi, mi gbádùn ara mi.
What goes around will surely come around. What goes around will surely come around. What goes around will surely come around. Oh,
Donald àbí kílẹ̀ pé Bernard ọ mo ti mẹ́tẹ́ ẹ̀ sọ, ó ti gùn mí ni. Tẹ́ bá ń gbọ́ yíbà yíbà síbò síbò sagasigi, ẹ wo wèrè tiẹ̀, ó tí kì gangan ni o. Àwọn eléyìí gba físà gangan ni o. Ó ti gùn mí from one place to another ní eléyìí ti ní físà. Tó bá ń bá l'Àbújá, lè máa bá lẹ́kọ̀ọ́, lè máa bá ń lọ. Ó ń travel kiri, kò rán yàn. Ẹ̀yin lè má travel. Ṣé ti yẹn àwọn eléyìí wọ́n ti ń travel kiri?
Ṣàánú wa. Ibo mo lè wá sí báyìí? Ibo mo ti lè rí i?
Màá fẹ́ lè díẹ̀ o. Bó lè wà rèrè sí, ṣé security wèrè lèmi ni? Anyway ṣá, mo gẹ́ mo sọ fún ilé ẹ̀kan, kò ní permanent place tó ń dúró sí, ó máa ń lọ kiri ni. Tẹ bá bá mi by the next 5 minutes, ẹ lè ti lè bá ní ọ̀nà jíjìn. Ó ti yé yín. Àná ni mo ti rí last. Àná tí mo dẹ̀ rí last yẹn, kọ́nà kan bẹ́ẹ̀ mo ti rí.
Ṣé lè bá mi júwe bẹ́ẹ̀?
Ara yín gbọ́n, ṣé family ẹ̀ lẹ́jẹ̀ ni? Ṣọ́ọ̀rẹ́ yín ni? Anyway, ok.
Ibo ṣáà ni mo lè wá sí gangan ní kókó.
Ṣé ìta bá ń pariwo Donald Donald yẹn, ẹ lè rí o. Tó bá ti ń pariwo ẹ jọ, ó ti gùn ẹ, ó ti gùn mí. Snow guy ni mo sọ fún yín yẹn o. Tó bá gba straight yẹn báyìí, ẹ máa curve, ẹ wo, ẹ máa curve báyìí. Ṣé ẹ bá ti curve yẹn, ẹ máa rí igi kan bẹ́ẹ̀. Abẹ́ igi yẹn ló máa ń wà tó máa ti ń rẹ̀, tó máa ti ń gba atẹ́gùn gidi. Tẹ́ bá rí bẹ́ẹ̀, máa rí lórí àkìtàn. Ìhà ibẹ̀ ló máa ń dúró sí.
Àkìtàn.
Ẹ jọ, ṣé ẹ má bínú, ṣé woman parlour self contained ni wèrè ń jókòó sí ni? Kí ni mo ti sọ tí mo ní? Ó ti gùn mí. Àlàyé ládùúgbò yìí ni o.
Máa ní bẹ́ẹ̀ náà.
Ẹ pẹ̀lẹ́, ṣe ti gbọ́? Bẹ́ẹ̀ ni máa ròyìn, ẹ̀ lè máa ròyìn ẹ̀ fún mi pé Bernard lórúkọ ẹ̀. Àná ti gùn mẹ́ sọ pé Bernard, bí akẹ́ pàṣẹ abúlé kẹlẹ́ wá Bernard kiri.
Ẹ ṣé o.
Ẹ pẹ̀lẹ́, ṣé family ẹ̀ níyìn? Tó bẹ́ẹ̀ ṣe ó yẹ kí ó dá lórí pé ẹ̀yìn ayé tí ó ti gùn mí. Family ni. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ o. Ẹ̀hẹ́n, èèyàn Bernard tó ti gùn mí wà.
Yóò lóúnjẹ ẹ dẹ̀ dá mi lóhùn, ṣé ká máa ṣán búrẹ́dì lásán ni? Ah, ẹ wò, mí ò láìkí gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí o.
Nínú orí màá sún ẹ lógo. Bí mo ṣe ń sún ẹ lógo, ó ti ń kùn mí. Iye olóúnjẹ.
Òun má gùn láyé ẹ̀. Kí ló ṣe é?
Mo fẹ́ jẹun.
Kí ni ìpàdé wòye àtàsí mi?
Wọ́n tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀.
Kí ló wá kàn ẹ́ bẹ̀?
Yóò lóúnjẹ, kọ́sítọ́mà yín ti dé tó ń jẹ fún kọ́sítọ́mà yín.
Kọ́sọ́mà tàǹdá ní kọ́sọ́mà wèrè.
Fún mi lóúnjẹ.
Fún ẹ ló ń jẹ pé kí ni o? Ní kí ni? Ṣé ìyá ńlá kú bàbá ló ṣe iṣẹ́ owó sí mi lọ́wọ́ tí mo fi ń ṣe bísíǹsì mi báyìí? Wọ́n kó tètè kọjá lọ sí òkè mẹ́yẹn kó lọ kọ́ àwọn kọ́sọ́mà ló wà mí bẹ̀yẹn o. Kó sì dànù kó kó mi báyìí o.
Mo fẹ́ jẹun ní jàre.
Ní kí ni wọ́n tètè kó mi báyìí gbálẹ̀ lọ́kọ̀ wèrè o, màá kó gbálẹ̀ bẹ́ lórí o. Kó sì lọ o, ìgbálẹ̀ lọ́kọ̀ wèrè.
Mo fẹ́ jẹun.
O fẹ́ jẹ́ kí ni ìgbálẹ̀ lọ́kọ̀ wèrè.
Mo ní mo fẹ́ jẹun. Ó ti dùn mí o.
Ìkúlẹ̀ ọjọ́ ọmọ ọjọ́ ọjọ́ mi ò yà tún níyà. Bàtà lọ́wọ́ ládùúgbò ìwọ ọjọ́.
My beautiful angel.
Yóò ìkúlẹ̀ ọjọ́ mọ́. Ìkúlẹ̀ ọjọ́ mọ́.
Ta ló ń wá?
Ó ní bọ̀bọ̀ kan tí mo wà, ó kì báyìí, ó dúdú.
Ṣé wọ́n ṣe ń wáyàn nìyẹn? Bọ̀bọ̀ ó kì ó dúdú. Ṣé wọ́n ṣe ń wáyàn nìyẹn? Ẹni tó wá yẹn kò lórúkọ.
Ó máa ń ṣe bí ẹni tó ní skánskán báyìí.
Ó ń ṣe bí alágànná. Àrò ló máa lọ. Àwọn tó máa ṣe bí skánskán, àrò àrò náà wà.
Irọ́, Bernard lórúkọ eléyìí.
Bernard. Àìrọ́, o lè rí Bernard rọ ládùúgbò yìí. Àwọn tó ń ṣe gángan wà o, ṣùgbọ́n wọ́n pọ̀ oríṣiríṣi. Ṣé fọ́tò ẹ̀ wà?
Ó wà lórí.
Ẹ jẹ́ wo fọ́tò ẹ̀. Torí èmi ládùúgbò yìí, tèmi fi ń jẹun, èmi náà ń pè ní atótilétọ̀ ládùúgbò yìí.
Ó rẹ̀ sà.
Àrè ó ti gùn mí níyì.
No, Bernard lórúkọ ẹ̀.
Ẹ ọ̀dà máa wá Bernard kiri, ó ti gùn mí lé mi mọ́ ẹni tó wà ní fọ́tò yẹn sí.
Ẹ ibo la wá lè wá ilé ìsìn báyìí?
Good. Àti wá yẹn ó simple. Torí iṣẹ́ tèmi fi ń jẹun ládùúgbò yìí, bíi kéèyàn san nǹkan nù kí n bá wá kó dẹ̀ rí, bíi kí irú àwọn tó máa ń lọ báyàwó níyàwó lẹ́yìn tó máa fẹ́ lẹ́yìn kémi táṣìírí fọ́kọ, gbogbo iṣẹ́ tèmi fi ń jẹun nìyẹn. Irú bẹ́yìn náà ṣe sọ wèrè kan nù sìn nínú ẹbí yín tẹ̀ ń wá yín sìn tí mo dẹ̀ fẹ́ bá yín wá, so ó máa ná yín lówó, ẹ máa ná 7,000.
Ẹ bá mi pààyàn ni.
Ok, no problem, ẹ yẹ kí n máa lọ gbà yín. Ṣé tó bá débi tó ti ń ta ẹran màálù sẹ́ni lòdì màálù tó ní 250, ẹ ní sọ pé iye báyìí ni ó mo sọ pé 7,000 wá dẹ̀ yọ owó.
Ẹ má bínú, owó yẹn pọ̀ ni.
Ẹ tó bá pọ̀ jẹ́ kí n máa lọ. Ẹ àlọ́ máa jẹ láti 7,000. O
Ẹ dúró, ẹ má lọ, ẹ bọ̀ ìwà important sí mi gan.
Ẹ ọ̀fọwọ́ ó ṣe ń fẹ́ gbẹ́ ọ̀fọwọ́ bí ẹ rárá ni láti 7,000, 2,000, ó tẹ sọ pé 6,500 tàbí 6,900 tàbí 6,800 tàbí 6,700.
Ẹ jẹ́ fún 3,000.
Ah, ó rẹ̀ di 5,000. Tó bá san 5,000 kò tẹ̀lé, tó bá san 5,000.
Ó yá, ó yá.
Follow me, tó bá san 5,000, follow me. Tó lu gbogbo ọ̀nà bíi mẹ́tẹ̀ẹ̀ta tí mo mú ẹ dé yẹn, ó yẹ ká bá mi. Another base here tí mo túbọ̀ tó ṣùọ̀. Ó máa jókòó, wọ́n máa kọrin. Torí bí ó ní pálọ̀ bẹ́ẹ̀, ó tún yára. Ó ti gún mi.
Ó ti gùn mí.
Ó ti gún mi.
Ó ti gùn mí.
Ọmọ tó ṣẹlẹ̀. Ah! Àwọn wèrè rin o.
Àwọn ọ̀rọ̀ yóò yé mi. Ibo ló wà? Ibẹ̀ náà máa bá ń bì báyìí.
Mi tẹ́ rò pa ní bá rárá. Gbogbo ọ̀nà bíi mẹ́rẹ̀ẹ̀rin tí mo mú ẹ dé yẹn kò yẹ ká má rí níbi kankan bẹ́ẹ̀.
Síbẹ̀ yìí lẹ sọ fún mi pé mọ ibi tó wà báyìí nísìnyí.
Ṣé mi mú ẹ lọ àwọn ibi tó ń wà? Wà mí má sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó fàájé bí. Kó 5,000 wà jáde.
Kí ni? Ṣé èmi àti yóò lágrímẹ́ǹtì pé tẹ́ bá mú mi débi tó wà kọ́ ni máa fún yín lówó ni? Àbí òwò wá ni?
Ẹ ṣé mi wà mú ẹ dọ́nà bíi mẹ́rin. Gbàtà tó fẹ́ fọ gádà láyọ̀ gádà lẹ́ẹ̀kan, ó rí pókú jẹ́ mo fẹ́ rí sókè.
Ẹ wo ló wá kọ́ mi pẹ̀lú yẹn? Ṣé owó ṣẹ́kọ́ lẹ̀ ń ṣe ni? Owó ṣẹ́kọ́ lẹ̀ ń ṣe ni? Ẹ wo èmi tẹ́ bá ti rí ẹ pè mí. Tẹ́ bá ti mọ̀ pé ó wà lọ́dọ̀ yín máa fún yín lówó.
Wá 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 wá, má dọ̀tí ara ẹ̀. Tó ti yé, má yẹ̀yà rẹ̀. Sórí next week ló máa padà wá. Kó o tó dé, èmi àti mú un lẹ̀.
Ẹ kò sí wàhálà, tí bá ti ń bọ̀ máa kówó dání, ó lọ bẹ́ẹ̀ yẹn náà.
Irọ́, sórí bó ṣe ga tó bẹ́ẹ̀ ló ṣe máa balẹ̀ tí n bá sọ ẹ gbalẹ̀.
Kí ni? Kí ni?
Tí n bá sọ ẹ gbalẹ̀.
Ẹ jẹ́ má yẹ̀ yàrá yín.
Kí n bá yẹ̀yà ara mi.
Ẹ jẹ́ má yẹ̀ yàrá yín.
Wọ́n bá sẹ̀ ó lè.
Ẹ jẹ́ má yẹ̀ yàrá yín. Ẹ jẹ́ tí bá gba yín ẹ ṣe kan ní o.
Pásítà.
1 + 7 die ní o. Tí bá bí lẹ́yìn kan ẹ máa wọ ẹ̀ lọ́nà.
Èmi wọ́n. Wọ́n bá sẹ̀.
Ẹ.
Oh, ṣìkàṣìkà rántí, rántí àti sùn, ẹ̀san ń bọ̀ wá ké. What goes around will surely come around.
Bàbá, mi ò rí o. Kò síbi tí mi wà dé bàbá. Kò síbi tó ń wáyàn dé tí mi ti wà bọ̀bọ̀ ìdè mi rí. Mi mọ nǹkan tí mo fẹ́ ṣe báyìí.
Ọ wà dáadáa ni.
Bàbá, mo wà. A níbi tó yẹ kí èèyàn máa wá èèyàn dé gan-an, mo wá débẹ̀. Kò síbi tí mi wà dé.
Ọ tí ìwà tó ọ wà rí náà ni. Ọ tí ì rí ọ sì wà ń bọ̀ ní ẹ̀.
Bàbá, n tiẹ̀ ń rò pé ìgbà tó ti rí báyìí, pé bóyá ẹ lè wá nǹkan fún mi tó lè jẹ́ bíi gbé, tó yẹ pé a kò gbé mi déwájú ẹ̀, ibikíbi tó bá wà a kò gbé mi déwájú ẹ̀, má dẹ̀ lè.
Bí kíni?
Wà lè níyànjú.
Bí egbé kí n fún ọ, yóò gbé ọ báyìí, yóò gbé ọ déwájú rẹ̀. Ọyá pé egbé pé Pé Tó pé.
Egbé. Egbé. Bàbá, ẹ mú mi ṣeré lélẹ́yìí. Irú tó ń dùn mí lọ́kàn ni mo ń sọ yìí.
Wò mí, kékeré ló sì rí, késekése lọ rí, kàsàkàsà ń bọ̀.
Bàbá, ẹ má ṣe.
Ọ rí, ọ sì ń bọ̀ ní àyìn.
Bàbá, ọ̀rọ̀ yín ti ń dàbí èpè. Ti ń dàbí èpè.
Ṣé bọ́ bá pẹ́ ní àyìn tó ò fi bí yìí lẹ̀ kọ́ ọ tètè wá lọ, nǹkan ó ṣe ọ́.
Bàbá, ẹ má jẹ́ kí nǹkan ṣe mí. Torí kí nǹkan bá má ṣe mí náà mo ṣe wá sọ́dọ̀ yín. Bàbá, ẹ ṣàánú mi, mi ì rí bọ̀bọ̀ yìí, mo fẹ́ wá sí báyìí.
Ẹ kí ló wá fẹ́ kí n ṣe?
Ẹ bá mi mú nǹkan ní. Ẹ mú nǹkan tí mo lè lò.
Kí n bá ọ mú nǹkan. Ṣé ọgbọ̀? Ọgbọ̀. Ṣé o rí bí mo bá padà wọnú ilé tí mo lọ mú nǹkan? Tí mo lọ mú nǹkan wá, wọ́n fi kún tara rẹ ni. Bẹ́ẹ̀ ni. Bọ́ bá pẹ́ kó tó fi àyín lẹ̀.
Bàbá, má dà mí dárò yìí.
Bọ́ bá pẹ́ kó tó fi àyín lẹ̀.
Bàbá, má dà mí dárò.
Ṣé kí n wọlé ni?
Bàbá, ẹ ṣàánú.
Èmi ń lo òde awo. Bó bá wùn ọ́ kó sùn bí.
Bàbá, ẹ ṣàánú mi. Bàbá, ẹ ṣàánú mi. Ẹ má wò mí báyìí.
Tó o bá pẹ́ kó tó fi àyín lẹ̀. Bí mo ti sọ fún ọ, ó dà jẹ́ ń dé bá ọ.
Bàbá, bàbá, bàbá. Ah. Mo fẹ́ bá òkú. Gbàdé yóò ṣe ẹni tó wà òkú ẹni tó
There are two black birds sitting on the wall. One named Peter, one named Paul. Báwo ni mò ń gbádùn sáyẹn? Ó ti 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 gùn mí pàdé mi.
Ọmọ ìyá mi.
Báwo ni? Àmì wọ́n padà rí ẹ mọ́ pàtí yẹn lánàá.
Pàtí yẹn mo síwájú ẹ lọ ni.
Ẹ ò fún mi sẹ̀mọ́, kí ló ṣẹlẹ̀?
Ti dọ̀fẹ́ gbogbo kan.
Ọ̀rẹ́ mi.
Ọmọ ìyá mi gángan. Kí ló wà?
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ jẹ.
Ọ̀rẹ́ mi, oṣù. Ọ̀rẹ́ mi, fún mi jẹ náà.
Ó ti ó ti ó ti
kùn mí. Fún mi jẹ, màá fún ẹ jẹ.
Ẹ bẹ́ẹ̀ gbogbo ẹ̀.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, fún mi jẹ.
Yàrá.
Ó ti gùn mí o. Yẹ yẹ bẹ́ẹ̀ni mi bẹ́ẹ̀ni mi yẹ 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 yẹ. Bernard. Bernard. Pressure. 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 Ó ti gùn mí o! Ó ti gùn mí. Pressure. Ó ti gùn mí. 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 Ó ti gùn ó ti gùn mí. Ó ti gùn mí. Ó ti gùn mí.
Pressure.
Èmi ni. Èmi mo ṣe gbogbo ẹ̀. Ó yá jó ṣakí bọ̀bọ̀. Ó fẹ́ wá fẹ́ sí bọ̀bọ̀. Ó fẹ́ ra Ferrari bọ̀bọ̀. Pàtí parí sí bọ̀bọ̀. Ó yá ṣakí sí bọ̀bọ̀. Ó fẹ́ ra fẹ́ sí bọ̀bọ̀. Fẹ́ ra Ferrari bọ̀bọ̀. Ó ti gùn mí.
What goes around will Surely comes around. What goes around surely comes around. What goes around surely comes around. Oh, love come àbọ̀ wá bá. What goes around surely comes around. What goes around surely comes around. What goes around surely comes around. Oh, love come àbọ̀ wá bá. Ìyá ìdó ẹ máa lọ ìkòkò. Ìyá ìdó ẹ máa lọ ìkòkò. Ìyá ìdó ẹ máa lọ ìkòkò. Bí ẹ ìkòkò inú alámọ̀ àbàjẹ́. What goes around surely comes around. What goes around surely comes around. What goes around surely comes around. Oh, love come àbọ̀ wá bá. Ènìyàn gbẹ́ bùkà títí, ọmọ rẹ̀ á tẹ́, ará ilé rẹ̀ á jẹ níbẹ̀. Láṣẹ ní ẹ má ṣe kà á ní ẹ ṣọ́ wa wò.